Oko omi méjì aṣọ. Ta ló mọ̀ mọ̀ràn tó mọyún bí? Ta ló mọ̀ tó mọnú ẹ̀ tó mọ̀ tẹlòmíràn? Ẹni bá mọ̀ o kò wá sọ. Ẹ wá ròyìn, wọ́n sọ fún mi o. Wọ́n sọ fún mi. Wọ́n sọ fún mi o. Mo dáyé mo bá. Dàgbà àtọ́ mo bá. Pẹ̀lú ẹni là á mọ̀, a ó mọ̀ tẹlòmíràn o. Àgbà lòun pálọ̀wé. Wọ́n pa á ní ọgbọ́n alámù dànù délẹ̀. A ó mèyí o tinú rùn. Ojú lárí o. Inú mi, inú mi o. Inú mi ni mo mọ̀, mẹ́mà mọ̀ tìyẹ. Inú mi o, mẹ́mọ̀ tẹ́lẹ̀ mo mọ̀ o. Inú ẹni, inú ẹni o. Inú ẹni, inú ayé ni màgbà. Inú ẹni, inú ọmọye arora o. Inú ẹni, àgbà ló ń fọ̀rọ̀ síkú o. Inú ẹni, ọlọ́gbọ́n àfọ̀rọ̀ pamọ́. Inú ẹni, ẹnu òmùgọ̀ àjò. Inú ẹni, ojú là máa ti ọbọ̀ wò. Inú ẹni, oníyè ló ń sọ̀rọ̀. Inú ẹni, oníyè ló ń tó ọ̀rọ̀. Inú ẹni, oníyè rínú gbọ̀rọ̀ sí. Inú ẹni, ọlọ́gbọ́n ló ń pẹ̀tù o. Inú ẹni, ọlọ́gbọ́n ló ń pẹ̀tù o. Inú ẹni, ọgbọ́n la fi ń tó lé. Inú ẹni, ọ̀rọ̀ àṣírí. Inú ẹni, ẹnìkan ò máa gbọ́dọ̀ gbọ́. Inú ẹni, ọ̀rọ̀ ẹnìkan máa láwọ̀. Inú ẹni, ó di méjì àdọ́gbẹ̀rì. Inú ẹni, ó di méjì àdọ́gbẹ̀rì. Inú ẹni, etí méjì àṣírí tú. Inú ẹni, má sọ fẹ́ nìkan o. Inú ẹni, má sọ fẹ́ nìkan irọ́. Inú ẹni, òun náà aláṣírí. Inú ẹni, aláṣírí mi o. Inú ẹni, ọ̀rọ̀ má jẹ́ èyí ó gbọ́. Inú ẹni, irọ́ funfun mà ní. Inú ẹni, etí méjì yàtọ̀.
Daddy, kí ló ṣe yín?
Kò sí nǹkan kan.
Mo mọ nǹkan tó ṣe yín, ṣé ló pé ọ̀rọ̀ yín mummy? Ẹ fi wọ́n sílẹ̀. Ṣebí ohun tí òbí bá ṣe fún ọmọ ni irú òbí bẹ́ẹ̀ máa kẹ́san lọ́jọ́ ogbó.
Ọ̀rọ̀ ńlá. Ohunkóhun tí òbí bá ṣe fún ọmọ ni irú òbí bẹ́ẹ̀ máa kẹ́san lọ́jọ́ ogbó. Junior, sórí ọ̀rọ̀ èmi àti ìyá ẹ̀ nìyẹn o. Kò kàn ẹ́ o, má dá sí o. Ṣùgbọ́n filẹ̀ torí mi ò fẹ́ kó rí ìyá ẹ̀ fín rárá. Bí àwọn olórin máa ń kọ pé ìyá ní wúrà iyebíye, ìyá kò ṣe fowó ra.
Oníṣìná alágbèrè ńlẹ́ o. Oníṣìná alágbèrè ńlẹ́ o. Dọ́kọ̀dọ́kọ̀ sọ gbogbo ilé dà fọ́jú. Bó ṣe ń gojú ilé ló ń gbẹ̀yìn ilé. Oníṣìná alágbèrè ọ̀dọ́kọ̀. Onípàǹgbé alágbèrè.
Kò tọ́pẹ́.
Mo sọ fún ẹ pé màá gbà ẹ́ lọ́wọ́ ọ̀pẹ.
Ká sì máa bá bọ̀.
Kó bá mi kọ́ fún ẹ.
Ṣé mo lè jíṣẹ́ yẹn ṣá?
Well, that's a feel.
Good night.
Thank you.
Òkó sí kátókàtó òun gbọ̀ndínlẹ̀lẹ̀. Ìrìn méje ìwọ nìkan igbọkùnrin ìwọ nìkan bó ti ń gbà rí wá ló tún gba gúúsù. Wọn ò fẹ́ ọkùnrin ní iyọ̀ oòrùn àti ìwọ rẹ̀.
Tán. Oníṣìnà alágbèrè ńlẹ́ o. Oníṣìnà alágbèrè ńlẹ́ o. Lọ́kọ̀dọ̀kọ̀ sọ gbogbo ilé dà.
Bàbá ní wúrà iyebíye, bàbá kò ṣe é fowó rà.
Ẹ káàbọ̀ o. Ń bo lẹ lọ, ń bo lẹ tí ń bọ̀ o? Nítorí ò jẹ́ kí tọ̀nà ò dúró.
Kí ló dé? Ọjọ́ òní gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ẹ. Kí ló dé tó ń challenge movement mi? Ṣé mo rán iṣẹ́ ni? Mo rán ẹ kókó má jáde, àbí mo rán ẹ kókó kókó máa dín kùkù mọ́nú ilé? Wo ọmọkùnrin yìí, ṣọ́ ara ẹ o, ṣọ́ ara ẹ, má dojúlé mi o, má dojúlé mi o, má pa aṣọ ọmọ mi lára o. Ah, kí ló dé? Ọjọ́ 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 òun mo wọlé ẹ̀ lọ́sọ̀fẹ́sọ̀ mi darúgbó ọ̀sán gbọ̀ngàn. Ọmọ ọdún mélòó ni mí? Jọ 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 jọ, má kó àìsàn bá mi. Nítorí pé tí yóò bá tí pàtó ọwọ́ ẹ̀ kó ṣó aṣọ dáadáa, èèyàn máa ń darúgbó ni, èèyàn máa bẹ̀rẹ̀ sí ní síìkì ni. Jọ, mo fọlọ́run ọba bẹ́ẹ̀ o. Ah, kí ló dé náà? Ọlọmọ wàhálà tó bá lè ayé ẹ̀.
Mo jáde, mo jáde, mo jáde. Ọlọ́run má jẹ́ kí jáde lè kú lọ́wọ́ o.
Ọlọ́run ní jẹ́ kí jáde lékú lọ́wọ́ o. Tí o ti gbọ́, Ọlọ́run ní jẹ́ jáde lékú lọ́wọ́ o.
Àtúnkà àtọyẹ nígbà tí oṣù bá takùn wọ́n sílẹ̀, ọjọ́ la ṣàlàyé irú òbí rẹ̀. Àtọ́ká o.
Ábìbí mi, wọ́n ní ọmọ àfijọ́ mẹ́ta, sálàáfíà ni. Ìyàwó ẹ̀ ń kọ́?
Wọ́n wà dáadáa.
Ọmọ náà ń kọ́?
Wọ́n wà.
A máa rí ẹ.
Bẹ́ẹ̀ mà.
Ṣé èsì?
Ẹ́ẹ́, kó má bàa sí ni mà. Mo kàn ní kí n ṣàlàyé àwọn nǹkan kan nípa ìyá Bímbọ́ fún yín ni. Because mi ò like ká máa rojọ́, kí wọ́n máa kó wàhálà tèmi bá ti yín. Kò sẹ́ni tí tiẹ̀ ò tó lẹ́rù. Àwa náà àìsàn ọmọdé mọ́. So, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìyá Bímbọ́ tí mo mọ̀ tẹ́lẹ̀, àwòrán ẹ̀kọ́ ni mo ń rí this time around. Tí ìyàwó mi bá jáde láàárọ̀, kò ń wọlé bọ̀rọ̀. Á kàn lọ bí orí tán sangi, kò tọ́jú ilé, kò tọ́jú ọmọ mọ́. Even though kò tiẹ̀ rojú, kò ráyè tèmi mọ́. Mo wá ní, bí sòbí ọba dègbò, Olúkànbí là ń ké sí. Ìyẹn mo ní kí wọ́n á ṣàlàyé fún yín, kẹ́ bá mi bá sọ̀rọ̀. Kó jọ̀ọ́, kó torí Ọlọ́run.
Ṣó tán?
Bẹ́ẹ̀ mọ̀.
Àbókù.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bá ń wò ó. Sọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu ìṣá. Ṣó fẹ́ máa sọ́yàwó ẹ̀ ni? Bóyá ní iṣẹ́ apá ẹ̀ gan tó iṣẹ́. Bẹ́ẹ̀ ni, torí ọkùnrin tó bá níṣẹ́ gidi lápá tí tó ṣe wàhálà lọ láàárọ̀ tó dé lálẹ́, ṣóun ló máa mọ̀ pé ìyàwó kan wà níbì kan, ó ń rìnrìn kùnrin, ó ń ṣe nǹkan kan? Ó jẹ́ lọ wáṣẹ́ kúnṣẹ́ apá ẹ̀. Tíṣẹ́ apá ẹ̀ ò bá ká ẹ lára, lọ wáṣẹ́ o. Kí ló burú nínú kíyàwó ẹ̀ gba ọ̀tún kíwọ gba òsì? Bẹ́ẹ̀ ni, kí ló burú nínú kíyàwó ẹ̀ gba wájú kíwọ gbẹ̀yìn? Kó ní kálukú lọ láàárọ̀ kẹ́ fi pàdé sálẹ́. Tó yẹ pọ́kùnrin tó tọ́kùnrin ni ẹ, tíṣẹ́ apá ẹ̀ dúró dáadáa, ó tiẹ̀ lè mọ̀ pé ìyàwó ẹ̀ wà nílé tàbí kò sí nílé. Definitely ìwọ gan ò wáṣẹ́ kúnṣẹ́ apá ẹ̀. Wo, look, á better kó lọ wáṣẹ́ kúnṣẹ́ apá ẹ̀ o. Ẹni tó bá níṣẹ́ gidi lọ́wọ́ kò ní sọ obìnrin. And mind you, má sọ ọmọ mi o. Bẹ́ẹ̀ ni, ó ní life tiẹ̀ láti live.
But mi ò, kì í ṣe pé bóyá mi ò sọ.
Keep short. Ah, ṣó fẹ́ máa bá mi argue ni? Ṣó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọkùnrin tó pẹ́ńlé tó ń pín epo ni? Ẹ ìgbà tó bá ti pẹ́ tó ti ń jókòó kalẹ̀ sínú ilé, ìgbà wo náà ni kó náà pín ọmọ fún ẹ pé kó lọ fọ́? Nígbà tí iṣẹ́ apẹ́ ò bá ká ẹ lára. Èmi tí mo jẹ́ ìyá ẹ̀ gan mi rẹpẹtẹ. So má pa aṣọ ọmọ mi lára.
Ìyẹn náà mo sọ, ṣé ká ní, ṣé bẹ́ẹ̀ yín nìyí, ká ló lè fi wà jọ yín ni. Ọmọlúwàbí, ìwà ọmọlúwàbí wà lára yín. Ó reflect nínú ayé yín pé ẹ dà.
Ọmọ tèmi ló wá ń ṣe pálapàla. Ẹ oh, serious. Ó jẹ́ lọ wá ṣẹ́kún sí apá ẹ. Wo, ayé gan ti já sínsìn. Kò sẹ́ni tó ń rẹpẹtẹ mọ́. Èmi tí mo jẹ́ ìyá ẹ̀ gan mi rẹpẹtẹ. Má pa action mọ́ ọmọ tèmi lára o, jẹ́ ó ja iye orí ẹ̀, ìgbà ara lèèyàn ń búra. Ṣùgbọ́n àbí ṣo fẹ́, o fẹ́ máa sọ láìpẹ́ kiri ni? O fẹ́ gbọdẹ fún ni? Ṣé gbogbo ẹrù ọmọ tó wà lẹ̀, gbogbo bùkátà ọmọ, ṣó rò pé nǹkan tẹ́nìkan lè dá gbé ni? Ọkùnrin á ṣiṣẹ́, obìnrin á ṣiṣẹ́, oníkálukú á struggle. Ah, wo lọ struggle ni o, má sọ ọmọ tèmi káàkiri o. Mi ò ní sọ fún ẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Má sọ, lọ wá ṣẹ́kúnṣẹ́ apẹ́, period.
Ó ti yé mi.
Ẹ o, ó better o, pẹ̀lẹ́.
Ó dàbọ̀.
Owó ilé o.
Ó dàbọ̀. Okay.
Uncle.
All right o.
Ó dàbọ̀.
Wá ṣẹ́kún sí apá ẹ̀, má sobìnrin kiri o. Tó bá dẹ̀ wù ẹ́, o lè gbọ́dẹ fún ìyàwó ẹ̀ kó gbaṣẹ́ vigilante.
Màámi.
Ọmọ.
Màámi, abiyamọ abọ̀já gbọ̀rọ̀.
Ṣé o sì?
Ọkọ àǹtí mi wá bí.
Wọ́n wá fẹjọ́ àǹtí mi sùn kan rìnrìn tí ò dáa. Ẹ wá ní kọ́kọ́ gbọ̀tún kíyàwó gbòsì. Ṣéjọ́ tó yẹ kẹ́ ẹ dá nìyẹn?
Ṣé o lálàáfíà?
Mámi, ara mi yá.
Orí ẹ ò pé. Ìwọ ló fẹ́ sọ ẹjọ́ tó yẹ kí n dá fún mi? Ìwọ ló bá mi láyé àbẹ́mi ni mo bẹ́ ẹ láyé? Ó bẹ̀rẹ̀ o. Jẹ́ kó rí ẹ pé o, torí kan tí òkè ló ń dá sí o.
Mámi, ẹni tó yẹ kẹ́ ẹ bá wí, ẹ bá wí. Ẹni tó yẹ kẹ́ ẹ bá wí, you are just blaming that man. Ṣé òun ló ṣẹ̀ ni?
Bẹ́ẹ̀ni sọ, my friend, ó ṣe mẹ́gbàá kó dàn mí. Sórí ẹ pé ṣá.
It's not ID, mami. Báwo lè ṣe máa Ẹni tó yẹ kẹ́ ẹ bá wí, ẹ bá wí.
Mi tó lé wọn. Mo bá wí tì, bá mẹ́gbàá bá nà ní. Kí gbogbo jẹ́ kó rí ẹ pé o, kó ṣọ́ ara ẹ gidigidi, má dọ̀rọ̀ lọ́rọ̀ òdì tiẹ̀ o. Kí ni problem ẹ náà?
Tílé wọn bá dàrú.
Ìyàwó rẹ̀ rìnrìn kùnrin. Ṣé ó sọ fún ẹ, ṣé ó ka mọ́kùnrin? Ṣé ọlọ́kùnrin pẹ̀lú ẹ̀ ni?
Tílé wọn bá dàrú, wọn wá dálé mọ̀sún síbi ṣe ti gbọ́.
Orí ẹ̀ ni ò pé. Tílé wọn ò bá ti dàrú, kó yorùgbòǹdóró kó lọ dalé wọn rú. Tí ò bá sì dálé mo sún kó lọ kẹ́rù ẹ̀ kó lé ọkọ ẹ̀. Irú ròǹbòrùn ń kó jẹ́ pẹ́rù kan náà, alápá stainless, alápá kẹ́nìwọ náà. Ó ṣe ní sáìdì ẹ̀.
Àtòyè.
Orí yóò ọkọ ọmọ mi lẹ̀ jẹ́ ìjà ìlú ẹ̀ gbára lè.
Nígbà tí oṣù bá sílẹ̀, Ọjọ́ la ṣàlàyé irú òbí rẹ̀. Mo sáré tètè mo rọ̀ṣà o. Mo wá ìfẹ́ rẹ̀ bẹ̀ ọ́. Mo wo òkè.
Ọ̀gá, ṣé kò sí nǹkan sá?
Kò sí nǹkan.
Bí mo ṣe ń wò yín yẹn, mood tẹ wà yẹn kò wá okay tó sá. And mo dẹ̀ mọ̀ dáadáa ní ọ́fíìsì yìí, ẹ jẹ́ wá pa ẹ̀yìn sí báyìí sá.
Kò sí nǹkan.
Ẹ lè sọ̀ṣà.
Ọlọ́run kò sí. Thank you.
Ẹ jọ̀ọ́ sá, ẹ mọ̀ ìrònú máa ń fa ọkàn láàrẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ ti gbọ́, jọ̀ọ́ sá.
Kò sí.
Mo lè tẹ̀lé sá.
Ọkọ̀ ìfẹ́ ti lọ jìnnàjìnnà. Ó ti lọ mẹ́rin o. Ọkọ̀ ìfẹ́ ti lọ jìnnàjìnnà.
Wọ́n máa ń Kò ṣe.
Ìfẹ́ dà o. Ọkọ̀ ìfẹ́ ti lọ jìnnàjìnnà. Ìfẹ́ dà láyé yìí.
Ṣùgbọ́n ti scan lóko yẹn.
Mo ti scan ẹ̀.
This letterhead. Change your line kó mi quotation yẹn. Okay. School school outside. Quotation, quotation, A capital A.
Sister Bọ́lá, ẹ dá mi lóhùn náà.
Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù, ẹ̀yàn ṣe máa ń bí òbí eléyìí. Mo ṣàṣeré, ẹ ní sùúrù.
Sùúrù jọ, kí ni urgent? Quotation yẹn a fẹ́ submit ẹ̀ kíákíá sí. Comma, comma, comma.
Ẹ máa kúṣẹ́.
Báwo ni?
Mo wà pa o. Ẹ jọ̀ọ́, kí ló ṣọ̀gá náà?
Ọ̀gá o. Kí ló ṣọ̀gá?
Mo lọ sọ́fíìsì wọn nísìnyí, mo lọ gbé fáìlì kan fún wọn. Mo lè bá ọ̀gá o, kò wá òkè àtọ̀.
Oh God. Nǹkan tó ń sọ ni ó ti yé mi. Nǹkan tó ń ṣe mí sábà wò ó yé mi.
Ẹ ṣe máa sọ yín, ẹ understand wọn. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ understand wọn lé lórí, ẹ sọ fún wa. Ẹ ṣe máa máa hide.
Secretary, face your job.
Sir. Alright.
Kí ló yẹ yín gan, jẹ́ ká gbọ́.
Tí yẹn nìkan tó wá gbà mí.
Ẹ wá o, ẹnu yé yín, ó yé yín. Ọ̀rọ̀ Mr. Báwo la máa ń sọ yìí, wọ́n lọ́gàá ń ronú ní ọ́fíìsì. Ẹ wo, ìrònú máa ń dá nǹkan míì lẹ́ni o.
Thank you.
Èmi ò sì fẹ́ lóko èèyàn lọ́rùn.
Èmi ló kì í ṣe undertaker, kò yé.
Àgbà lòun pálọ̀wé. Ó ń pa á ní ọgbọ́n alámù dànù délẹ̀. A ó mèyí o tinú rùn. Ojú lárí o.
Bámà, fún wa ní nǹkan tá a fẹ́ mu.
Inú mi.
Ó ti mọ̀ pé Mr. Green lèmi.
Ẹ̀hẹ́n, àṣùṣùà, ìwọ ń kọ́ ọ̀rẹ́.
Mi ò mú nǹkan tó ń jẹrí.
Mo ń wo ọ̀rẹ́ wa, mood tó wà yìí ó ṣèyí sí mi bákan. Ìdí nìyẹn tí mo fi ní ká máa bọ̀ ní ilé fàájì. Kí ló ń ṣe ẹ́ gangan?
Mo ti sọ fún ẹ pé kankan sí bọ̀bọ̀ ẹ̀, o believe.
N tá mọ̀ láàmú ọ̀rẹ́, ẹni tó ń sin gbà kò lówó lọ́wọ́. Jẹ́ ká mọ foundation nǹkan tó ń ṣe ẹ́ gangan.
Ọ̀rẹ́, iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ, àwa mẹ́ta dà nínú nílé. Ìtẹ́lẹ̀ díẹ̀ ní dẹ̀lélẹ̀ kò lè rí ní tì. N tó bá ń ṣe ẹ́ gangan, ṣàlàyé.
Jẹ́ ká gbọ́n pa ẹ̀ náà.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹni tí a máa kú tó máa wẹ̀yìn, ẹnìkan kì í fi ìhòòhò ara pamọ́ fún irú ẹni bẹ́ẹ̀.
Yes.
Mi ò dẹ̀ ní dísì fún yín. Ọ̀rọ̀ ìyá yìí ni o, ó ti sú mi, ó ti sú mi, ó sú mi, ó dẹ̀ sú ẹlẹ́dàá mi.
Kí ni nǹkan tó ń ṣe gan-an?
Ṣé rí bí ìyàwó mi tí mo mọ̀, Ó ti yàtọ̀ sí ilé tó wà nísìn. Tó bá jáde, kò ní dágbére. Tó bá tún wá lọ bí iṣẹ́ apẹ́ kó tó dé, kò tọ́jú ilé, kò tọ́jú ọmọ, kò tọ́jú èmi gan, kò tiẹ̀ á ó sú mi wàláì.
Wo, ọ̀rọ̀ obìnrin ló wá gbélé kan tó tó yẹn. Ọ̀rọ̀ obìnrin ò ṣeé gbélé kan, èjìká báyìí lèmi gbé wọn sí. Tó jẹ́ pé tó bá misbehave báyìí, màá yẹ̀ ẹ́ dànù ni.
Dájúdájú, ejò ẹ̀ lọ́wọ́ nú.
Ìmọ̀ràn tèmi lè fún ẹ leléyìí o, ó máa lè dànù ni, torí tó bá lè dànù, tí ò bá parẹ́, á pa ẹ́.
Tó bá dẹ̀ mọ̀ pé ò lè lè jáde, solution wà. Wàá gbá ojú ẹ̀, gbá ojú ẹ̀, tó bá nà bí ejò àìjẹ, ẹwà tó ní tó ń jọ lójú yẹn á sì lọ kúrò lára ẹ̀.
Yes, of course.
Ṣé ọ̀rọ̀ yín ti yé mi o. Ìmọ̀ràn yín dáa. Kí n lè jáde àbí?
Yes.
Kí n lè lù ú bí èmi ò bá lè lè jáde.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Alátiṣe ni mí. Mo máa ti ṣe ara mi. Ń ṣe.
Ẹ kí ni ká wá fún yín sí? Gbogbo ẹ̀ sáà ti kọjá bẹ́ẹ̀.
Lè mú kankan náà.
Again.
Ìmọ̀ràn, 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 ìmọ̀ràn àgbà dára kò lábùkù kan. Ìmọ̀ràn, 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 ìmọ̀ràn àgbà sunwọ̀n kò lábàwọ́n kan. Àgbà òde dékẹ́, ìrírí tọ́rí náà fi ń kọ́ wa. Òye tá a gbà ní náà fi ń bọ́ wa.
Báwo báwo?
Ẹ sọ ẹ pẹ̀lú mẹ́ta.
Bàbá mi ń bọ̀.
Báwo ni?
Àlàáfíà.
Báwo ni ẹ ti?
Kókó kó báyìí lára ọ̀tá lè.
Ẹ sà.
Débi gbé. Gbàgbà fún mi.
Pẹ̀lẹ́ bí pé káyọ̀. Ẹ̀lẹ́ sà, bóò ni?
Dáadáa ni aya mi ń kọ́.
Ọ dáadáa sà. Ẹ̀lẹ́ sà.
Mo mọ̀ rí o.
Ẹ rí mi, ẹ̀yin náà ni mo wá rí.
Ṣé kò sí nǹkan kan?
Fún bá sí mi bàbá. Àwọn Yorùbá ní ọ̀rọ̀ hànìyàn hànìyàn, èèyàn lèèyàn máa fi hàn. Wọ́n ní bí sòbí àbá dẹ̀dẹ̀gbò, Olúkànbí là ké sí. Ọ̀rọ̀ ìyàwó mi ni o, ó ti sú mi. Ọmọbìnrin yìí kò fi mí lọ́kàn balẹ̀ rárá. Òun yalè tó bá jáde kó lè láàárọ̀, ó dòru kó tó wọlé. Tí má dẹ̀ sọ̀rọ̀ báyìí, yóò mú mi bú ni. Kò tọ́jú ilé, kò tọ́jú ọmọ, dèpòdépò tí ó tẹ̀ tọ́jú èmi ọkọ ẹ̀. Mo wá ní enough is enough. Ó yẹ kí n fi ilẹ̀ kó máa lọ. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ gbérú gbèsè yẹn láì jẹ́ kẹ́ gbọ́. Bí tẹ́ bá gbọ́, ẹ má máa blame mi. Ìdí tẹ́ fi rí mi nù. Mo fẹ́ kọ́ lẹ̀, ó ti sú mi.
Ó ṣe ń tó ọ̀sán yé mi. Kì í sọ orí bíbẹ́ lo oògùn náà rí o. Ọ̀gbọ́n, ó ṣe sùúrù. Sórí irú ọ̀rọ̀ tó ń sọ yìí, ó ti ṣẹlẹ̀ sẹ́nìkan náà rí. Wọ́n wò ó.
Mo wò rere Mary. Mo wà yíká Mary. Mo wọ̀ tún wò sí Mary o.
Hello?
Mo wò rere Mary.
Hello?
Mo sáré tètè.
I'm sorry, máa tó office. I'm sure I'm going back. All right.
Baby, when are you going to apply for your leave? So but to deal fún leave ẹ? Because me, I'm tired of staying at home alone. I'm really missing you.
Ìyàwó mi. Sorry, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Actually, ó yẹ kí n ti rest àti mo láti Kaduna, but I had to go to the office today. Sori ọ́fíìsì tí mo lọ lé ní, mo fẹ́ lọ fún wọn ní report. Ṣé you get? But tí màá ti office nísìnyí, I'll talk to my boss, okay? Màá sọ fún wọn pé kí wọ́n kọ́ lé kí n gba leave mi sí. Tí máa dẹ̀ ti grant it, then you're all mine and yours. Hmm? Yeah. Because after Kaduna, you can relax for like maybe 4 weeks. You get? So, màá sọ fún wọn sí pé ìyàwó mi ló ti miss mi, ó ní ìdí mi lé o. Is that okay by you?
Yeah.
Yeah.
Give me a kiss. All right. Oúnjẹ lọ.
She just mo ti gbé sínú food flask.
Yeah, that's my wife. Oh yeah. Is she?
Ṣùgbọ́n wọ́n fi iye mi pé kò sẹ́ni ìwẹ́dò ayé já. Olóbèlè mọ́bèlè èèmà bá. Rárá ìbá alágẹ̀mágẹ̀rẹ̀ kò lè bá o.
Látàárọ̀. Ìyẹn ọ̀gá mi. Káàárọ̀. Ìyẹn ti ṣe tán. Ọ̀gá mi. Ìmọ̀ ìmọ̀ bọ̀.
Bóyá ẹ wá wí. Ta ló mọ̀? Ó wá wí. Ẹ wá, ẹ wá, ó wá ròyìn. Ta ló mọ̀ mọ̀ràn tó lè kérúpẹ̀? Ta ló mọ̀? Ta ló mọ̀ lọ́gbọ́n tó lè ta kókó? Ta ló mọ̀ bẹ́ẹ̀ aṣọ? Ta ló mọ̀ mọ̀ràn tó mọ̀ yú? Ta ló mọ̀? Tó mọ̀nú ẹ̀ tó mọ̀ tẹnu mìíràn. Ẹni bá mọ̀ o kò wá sọ.
Baby, why you like this? Ẹ kàn bọ́ síta, kí n gbé báàgì wá, mo gbé báàgì yín fún and you ready to go. Tí ń láìkí iṣẹ́ ẹ̀ ju ìyàwó ẹ̀ lọ.
Obìnrin. Ah! Ìyàwó ẹ̀. But bá àjọ sún lé mọ́jú ni. Àjọ sún mọ́jú ni náà a ti sọ̀rọ̀ yìí tán. Okay, ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ wá. Ṣeré tí màá ti dọ́fíìsì. Gbogbo nǹkan tó sọ pátápátá ni màá sọ fọ́gà mi. Pé òkè ọ̀gá o, mo fẹ́ gba leave o, ìyàwó mi ló ń fẹ́ rí mi lé o. Is that okay?
Yeah.
Mm? Don't worry. Mm? Love you, okay? Mi ní pẹ́ dé.
All right.
I have something for you.
All right.
I'll be good girl, okay? That's my baby. Yeah. Love you.
Love you too.
Inú mi ni mo mọ̀ pé má mọ̀ nìyẹn. Inú mi o, pé mọ̀ tẹ̀lé mo mọ̀ o. Inú ẹni, inú ẹni o. Inú ẹni, inú ayé ni mo máa gbà. Inú ẹni, inú ọmọye arora o. Inú ẹni, àgbà ló ń fọ̀rọ̀ sí fún o. Inú ẹni, ọlọ́gbọ́n àfọ̀rọ̀ pamọ́. Inú ẹni, ẹnu òmùgọ̀ àjò. Inú ẹni, ojú là máa ti ọ̀bọ̀ wò. Inú ẹni, oníyè ló ń sọ̀rọ̀. Inú ẹni, oníyè ló ń tó ọ̀rọ̀. Inú ẹni, oníyè rínú gbọ̀rọ̀ sí. Inú ẹni, ọlọ́gbọ́n ló ń pẹ́ tó. Inú ẹni, ọlọ́gbọ́n ló ń pẹ́ tó. Inú ẹni, ọgbọ́n là.
Báwo?
Ẹni lẹ́tà sà.
Lẹ́tà láti bọ̀.
Látọ̀dọ̀ chairman sà. Wọ́n ní láti head office. So wọ́n ní láti through pẹ̀lú lẹ́tà yẹn sà. Pé kẹrẹ́ àwọn lọ́fíìsì.
Ìgbà wọn náà múlẹ̀ wá?
Àárọ̀ yìí náà ni sà.
Ẹ́ nílé.
Sorry sir.
Kí ló ń ṣe? Get out! Irú wàhálà wo lè lè náà? Irú wàhálà wo lè lè? Irú iṣẹ́ wo lè lè tó wà lọ? Ghana. Tí mo ṣe tún apply for leave, mo ṣe láti bọ́ láti Kaduna ni. Ah!
Bóyá ẹ wá wí. Ta ló mọ̀?
Àní sórí ibi tí sọ̀rọ̀ ẹ̀ lè dé, mi tí ì parí kan báyìí, wọ́n ń gbé mi jáde. Sórí ọmọ wa ṣe oríṣẹ́ lọ́rọ̀ ni. Àárọ̀ ẹ̀ tí mo dọ́fíìsì láti almost 6 weeks tí mo ti lọ sí Kaduna. Ọ̀gá mi ní àkẹ́lẹ́ kan káàbọ̀. Ọ̀gá tún jẹ́ kó máa yé mi pé mo tún lọ sí Ghana. Mo ní ọ̀gá, mo ṣe report lẹ́ni lẹ́yìn Kaduna ni. Wọ́n ní ẹ kíní kan new branch wa tán ṣí sí Ghana o, èmi ni màá lọ sí àkáǹtì wọn kíní kan kan.
Irú wàhálà wo lélẹ̀? Ṣọ́ra ẹ̀yin tẹ wà self-employed. Ah, ọ̀rẹ́, ẹ̀yin tẹ wà self-employed, ẹ̀yin lẹ ń gbádùn. Sórí gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ṣe, ẹ ṣe fúnra yín ni, àpò yín ló ń wà. Ṣùgbọ́n àwa kàn ń ṣiṣẹ́ sí àwọn èèyàn kan ni. Do you make sense?
Ok, ó máa ga ọ. Ṣé bí mi àti ẹjọ́ parí school ni? Ṣé bá jọ ṣe tán gbà kan náà ni? Kí ló dé tó jẹ́ pàpà náà wá ríru opportunity tí wọ́n ní? Ìwọ tó wá sọ pé ẹ ọ́n ní tó bá ní kó o ṣiṣẹ́ yìí, wàá ní o ṣe kinní kan, ẹ lọ bí báyìí, o ṣe kinní kan, ó wá ń complain. Jọ, ṣé kò ṣe pé ó yẹ kó máa dúpẹ́ fọlọ́run pé gbogbo ohun tí mò ń rí, ọpẹ́ ní fọlọ́run? Kò ń ṣe pé mímọ̀ ṣe tiwọ́ o, kò ń ṣe àìmọ̀ ṣe tiwa náà là ṣe tètè ríṣẹ́ o, tó jẹ́ pé káràkátà làwa fi ń survive o. You don't understand? Ẹ wá sọ pé ẹ ọpẹ́ ni, kí ló ń jọpẹ́ nú ẹ̀? Ok, jẹ́ àṣẹ báyìí, ìwọ wá sí position tèmi wà, kémi wá sí tiẹ̀, ká wá mọ bó ṣe máa rí.
Ah ah, nǹkan tó sọ yẹn ò dáa.
Kí ló dé?
Nǹkan tó sọ́ọ̀sì yẹn ò dáa, ṣe máa ní ah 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 máa gbọ́, wàá máa gbàdúrà pé kọ́ ló ń jẹ́ kí ìgbà tiẹ̀ náà dé ni. Èwo ni àrò? Ah ah, no shifting ẹ́.
Ìgbà tèmi náà dé, ìgbà tiẹ̀ tó dẹ̀ ti dé náà kò ní í bàjẹ́. Ìgbà tó sọ pé ó sú ẹ náà lèmi ṣe wò pé kákú pin bẹ́ẹ̀ kò yí ẹ. Sórí ohun tó jẹ́ wá ń dùn mí jù nú ọ̀rọ̀ láìfẹ́ ni pé ọmọ ọlọ́mọ tó ṣe fẹ́, ìgbà wo ló ṣe wedding, ìgbà wo ló kó délé ẹ, tẹ̀dẹ̀ tíjọ́ ń gbé lọ́kọ láya, o ò fọ́mọ ẹ ní chance a week rí pé kẹ́ẹ̀tì ẹ̀jọ́ gbé àsọkọ àtìyàwó, èní Sókótó, ọ̀la Òṣogbo, ọ̀túnla Kaduna, ìjọ 4 kò tí lè mọ ibi tó máa lọ báyìí. It's not good. Ó mọ̀ pé obìnrin, their life is too flexible.
Sórí ètò sọ́ọ̀sì yẹn, ó jẹ́ nǹkan tó ń fún mi ní concern gan. Sórí láàárọ̀ yìí, ìgbà tí mo fẹ́ kùn lé, ìyàwó mi wá, ó ní kíní kan, kí n make sure pé mo gba leave mi sí time yìí o, kákan tí ẹ lè spend time together and stuff like that. Ìyẹn ni mo sọ pé àti máa ọ́fíìsì máa tẹ́lẹ̀ àfọ́gà pé ọ̀gá ẹ̀ wò, mo fẹ́ sinmi o, mo fẹ́ gba leave, at least mo wà entitled to like 4 weeks leave. Ọ̀pọ̀ nísìnyí, báwo mo ṣe fẹ́ délé tí mo fẹ́ sọ fún pé ókè o, mi gba leave mọ́, mo tún lọ Ghana.
That is the problem.
Mo tún lọ Ghana.
That is the problem. Tí mo sọ gangan nìyẹn. Wẹ́ tó bá ṣáà ti délé, mọ bó ṣe máa pẹ́ tiẹ̀ kó o bẹ́ẹ̀ gan. Tó bá dẹ̀ ti bẹ́ẹ̀ tán, wáì tẹ̀kú ṣe jọ máa lọ síbẹ̀ yẹn gangan kó tẹ̀lé ẹ̀ náà.
Ẹ sori, ọ̀rọ̀ ṣẹ́ ò gbà bẹ́ẹ̀. At least tí máa mú family mi lọ Ghana sí, máa kọ́ lọ bẹ̀ náà fún bí 2 or 3 months kan, kí mi gan tó mọlẹ̀, kójú mi tó clear, kí everything tó ṣe, because mi tí máa ti lọ lo 6 months kò easy bẹ́ẹ̀ náà.
Báyọ̀ pé àwọn obìnrin máa rò pé gbogbo ọkùnrin ló dájú bẹ́ẹ̀ yẹn o tún máa lọ Ghana, wàá tún lò 6 months. Ah, kò dáa o. O ní láti bó ṣe máa pet. That's just the truth. You have to pet her because obìnrin ọmọ, their mind is too flexible.
Kí la fẹ́ ṣe? Ọlọ́run àkọ́mi mọ̀ ṣíṣá báwo ló máa jẹ́ náà.
Ẹ a máa múra rọ̀ lẹ́nu lọ́dọ̀ Ebony Fish. Ìyẹn gangan ló lè ṣe fún ọ náà.
Ó ṣe.
Akọ̀fì yẹn pa bàdá.
Ẹ ọ̀nà ẹ̀ sùn jàre.
Take care of. Rọra drive o. O ti gbọ́. Sí ara. Ó ga o, àwọn èèyàn olórí kan wọn ò yan Ọlọ́run. Ẹ wo, kò ń ṣe mọ́tò kínní, kò ń ṣe mọ́tò kejì, ó dẹ̀ níbi iṣẹ́ sóhun eléyìí kó dẹ̀ gba kádàrà tèmi kémi máa lò tí ó tún dé rọ́ ẹ́ ó pẹ́. Ọlọ́run ló mọ bó ṣe ń pín tèmi náà dé.
Ta ló mọ̀ kó wá wí? Ẹ wá, ẹ wá, kó wá ròyìn.
Alamu. Alamu.
Ah, Sake. Ah, ẹ̀gbọ́n ayé. Ẹ wá mi wá ni.
Oh, actually, mo fẹ́ wo Kọ́lá ń bẹ̀rẹ̀.
Okay.
Wọ́n á ní kí n fi yẹn check ẹ̀. Mo dẹ̀ rántí pé ìpè mi lánàá. Ó jẹ́ wọ́n fún mi. Mo fọmọ kan lóyún.
Ah, ẹgbẹ́ mọ̀ pé mi ò lè tó yẹn. But
Kí ló ṣẹlẹ̀ sọ? Kò sí kan.
Ẹ ní sùúrù. Ṣé lọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí? Mo rí pé ẹ jẹ́ bẹ́ẹ̀. That's why tí mi ṣe lè gbé ọ̀rọ̀ yẹn.
Alamu, Alamu. Sori, èmi ò kí n like a suspense. Go straight to the point, kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Yorùbá ní èké ò gbẹgbà ibi ọ̀pẹ ló mọ̀. Ṣé lọ́rọ̀ yìí
Mi ò ní ìdí ọpẹ́ mẹ́, but mi ò lè gbé sínú. Anytime tó bá ti rí pé bóyá ẹ lọ, ẹ travel, ẹ take off, ìyàwó yín, mo ṣàkíyèsí pẹ̀lú ọmọkùnrin kan.
Alamu.
Sake.
Sori láti ìgbà tí mo ti mọ̀ ẹ́, mi bá kébékébé lọ́wọ́ ẹ̀ rí. Ṣùgbọ́n ní tó fẹ́ bẹ̀rẹ̀ yìí, mi ní like it. I won't take it.
Sake, ẹni sùúrù. Ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín. Àní ọmọkùnrin pẹ̀lú ìyàwó yín wọ́n ṣe wọlé wọ̀de.
Ó dá ẹ lójú. Ó dá ẹ lójú pé òun ríyàwó mi pẹ̀lú ọkùnrin.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ ni. A máa lè sọ anything but ẹ jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀kàrẹ̀ Káyọ̀dé, èé ṣe látijọ́ yìí, ojú rẹ̀ jìnnà sí mi pọ̀, kí ló dé?
Ẹ má bínú sí mi náà. Ṣe rí àwọn àdúrà yín náà ló ń gbà lórí mi, àti pé àwọn iṣẹ́ tí mò ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé ó ń gbà mí lákòókò gan-an. Ẹ má bínú, màá máa yọjú sí yín lóòrèkóòrè.
Ọ̀dà ọ̀dà, n ò bínú. Gbọ́dọ̀ ọ̀rọ̀ kan jẹ́ ọ́ lọ́kàn bí mo ṣe ń wọ̀ yìí, torí ìdúró rẹ̀ ó fi hàn mí. Kí ni tó ṣẹlẹ̀ gan? Ṣàlàyé fún mi.
Daddy, ṣe rí, òótọ́ ni pé nǹkan kan wà tó ń jẹ mí lọ́kàn. Torí lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé ó jẹ́ bànújẹ́ ọkàn fún mi. Ṣe rí, ọmọkùnrin kan wà ládùúgbò wa. Láti ìgbà tí mo ti mọ ọmọkùnrin, tó bá sọ ọ̀rọ̀ márùn-ún kalẹ̀, mẹ́fà sí méje inú ẹ̀ á jẹ́ òótọ́ ọ̀rọ̀.
Ẹ̀yin ò ní pé kì í parọ́. Ọ̀bá lọ́nú ọ̀rọ̀ rẹ̀.
Bí tí wù lẹ̀ wọ́n. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló pè mí, ó ṣàlàyé àwọn nǹkan fún mi. Ó lóun rí ìyàwó mi pé òun ká ìyàwó mi pé ìyàwó mi ń ṣàṣemáṣe. Ó ní kí ló mean? My daddy, ọmọkùnrin jẹ́ kó máa yé mi pé ìyàwó mi ń yàlè.
Sórí irú ọ̀rọ̀ tó ń sọ yìí, ọ̀rọ̀ tó bá ti ní ọ̀rọ̀ lọ́kọ láyà nù, táwọn èèyàn bá ń sọ ọ́ fún ọ̀tà, kì í ṣe gbogbo rẹ̀ ló gbọ́dọ̀ máa dìmú o, torí kì í ṣe gbogbo rẹ̀ lóòótọ́.
Tó bá jẹ́ pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ lóòótọ́, then kí ni ọmọkùnrin yẹn fẹ́ gain pé kó parọ́ fún mi? Daddy, ẹni tí mo sọ yìí kò lè parọ́, kò kí ń mọ̀mú lómùú, nǹkan tí ò bá rí kò lè sọ pé òun rí. But kò ní nǹkan láti gain mẹ́, kò sáǹfààní kan tó fẹ́ ṣe kó parọ́ fún mi pé ìyàwó mi yàlè. Ó lóun rí wọn báyìí pẹ̀lú ojú òun méjèèjì kòrókòró ni.
Ọ̀dà, bọ́rọ̀ bá wá rí bí òṣìṣọ́, ó ní àwọn nǹkan kan tá a máa ṣe ọlọ́gbọ́n tá a dá sí létí rẹ̀ yà.
Ìmọ̀ràn, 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 ìmọ̀ràn àgbà dára kò lábùkù kan. Ìmọ̀ràn, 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 ìmọ̀ràn àgbà sunwọ̀n kò lábàwọ́n kan.
Mo wà. Ìgbà tí mo rí kọ̀ yín, ó wà surprise mi. Mo rò pé tí màá wà ní Ghana.
Actually òótọ́ ni, ó yẹ kí n ti wà ní Ghana, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí mo ní láti sort out kí n tó lọ. Kó má dàbí pé èèyàn lọ fi iná sí orí òrùlé sùn. Ṣó yẹ? Alamu.
Sake.
Alamu.
Ń dá yín.
Mo fẹ́ bí ẹ léèrè ọ̀rọ̀ for the last time. Mo dẹ̀ fẹ́ kó dá mi lóhùn ní tòótọ́. Alamu, ṣóòótọ́ ni nǹkan tó sọ fún mi nípa ìyàwó mi?
Sake, bí ẹ kẹ́ ẹ mọ̀ wípé mi ò lè parọ́ fún yín. To the any length, mi ò lè parọ́ fún yín. Ń dá yín.
Ṣorí lọ́fíìsì mi, ó yẹ kí n report sí Ghana lọ́la. Ṣùgbọ́n mo tọrọ àwọn àyè díẹ̀ kan pé kán fún mi nígbà díẹ̀ kí n sort one or two things out kí n tó lọ sí Ghana. So màá wà around for some time. Ṣùgbọ́n mi ò ní sí nílé o. Láti àárọ̀ lálọ́, màá kó ẹrù mi kúrò nílé pé mo lọ sí Ghana. Màá lọ farapamọ́ sí hotel kan.
Hotel.
Yes. So láàárín mi àti ẹ̀sìn, mo wà Nàìjíríà. Síyàwó mi, mo wà ní Ghana. Mo fẹ́ kó bá mi ṣe kí ni? Bá mi make sure pé kò súnmọ́ àdúgbò yìí, kò súnmọ́ ilé lóòrèkóòrè, wọ́n á ṣe investigation.
Anytime tó bá ti rí ọmọkùnrin tó ń sọ yìí, tó bá ti rí ilé àrùn ilé mi lásán, jẹ́ kí n mọ̀. Máa jẹ́ lójú.
Ó fi yé mi, ẹ fọkàn balẹ̀. Ẹran olówó fún sẹ́, ẹni sọ máa jẹ bí tí ẹ̀ náà dé, máa jẹ jù bẹ́ẹ̀ lọ. This is the time tẹ́ máa mọ̀ pé I am the investigation officer.
Alamu, tó bá lọ jẹ́ òótọ́. Alamu, tó bá jẹ́ òótọ́, máa jọ ẹ lójú. Ṣó ní má ṣe ilé ayé ló ń gbé o. Téèyàn bá dán wò.
Ọ̀rọ̀ ni.
Ah, kí ló fẹ́ mu?
Anything.
Ìyá ẹ sọ kí ló fẹ́ mu? Ọmọ tí ní ẹ̀wù alamọ̀ bẹ́ẹ̀, kí ló fẹ́ mu?
Mo mẹ̀sẹ̀ try.
Wọ́n láwọ̀ páìmù àwọn kiri.
Bàbá dùn.
Ẹ gbọ́, báwa.
Mo wò rere Mary. Mo wà yíká Mary. Mo wọ̀ tún wò sí Mary o. Mo wò rere Mary. Mo sáré tètè mo ròkun. Mo sáré tètè mo rọ̀ṣà o.
Ẹ ti múra tán. Ẹ tún ti ń lọ. Ọlọ́run á kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ rẹ̀. But mo kàn ní pé kí n sọ nǹkan tó wà nínú rẹ̀ kí n sọ fún ẹ. The sincere truth is I am not happy with where you're going. Because each time you go, I'm always feeling lonely. And you're always making me feel as if you love your job than me. But I don't have a choice. Torí mo mọ̀ pé iṣẹ́ ẹ̀ ni, mo dẹ̀ gbọ́dọ̀ fi iṣẹ́ ẹ̀ ṣeré.
Ìyàwó mi, sórí òótọ́ ni pé mo máa ń busy gan. Mo fẹ́ kó mọ kinní kan pé àdúrà náà ló ń gbà lórí mi. But mi fẹ́ kó rí bíi pé bóyá mo take iṣẹ́ mi much more important ju wọ́n lọ. You're my better half. Ìyàwó mi ní lẹ́yìn Ọlọ́run gbogbo ló tún kàn. But a ṣáà ní láti ṣiṣẹ́. I get it. Sórí lílọ tí mo lọ yìí, mo fẹ́ fi dá ẹ lójú. Mi ní pẹ́ rárá, mi ní pẹ́ àtọ̀.
It's okay. Eléyìí tẹ́ wá ń lọ lọ́tẹ̀, bí ìgbà wo ni ká máa retí yín o?
Ká tó rí bí i 3 weeks sí a month máa padà wálé. Because the first 3 weeks máa busy, ṣé you get? But at the end of the fourth month, tó bá ti pé bí oṣù kan, máa tọrọ àyè, máa wálé. So by then, mo tún ní àti mo rẹ̀ dá Ghana tí mo lọ, màá lè mọ̀ pé okay o, bóyá màmá wálé lóṣooṣù náà ni àbí kó wá bá mi bẹ̀. Mo ṣáà mọ̀ pé iṣẹ́ tí mo lọ ṣe mọ̀ auditing ni. So mi ò dẹ̀ lè fi iṣẹ́ company lè báyẹn pé kí ni kó má lọ dojú orógbó yà lójú, má di pé èèyàn máa ṣe wọn. Ẹ̀yẹn ṣé you understand? Jọ̀ọ́ tó lọ lọ́wọ́ má bínú. Yeah? And I promise you one thing. Tí màá ti dé Ghana, ìwọ ni màá kọ́kọ́ pè. And mo dẹ̀ make sure pé mo ń send owó oúnjẹ sí ẹ lóòrèkóòrè. Okay? Come on, talk to me now. Yeah, about your time. Yeah, don't worry.
Mo wò rere Mary.
Fẹ́mi.
Olóhùn ìkọ̀kọ̀ ẹ múra kẹ́ ẹ máa ṣe. Onímájàyé gbọ́ ẹ múra kẹ́ ẹ máa ṣe. Kò pẹ́ títí ohun àṣírí ahọ́n. Kò pẹ́ bóyá ohun ìkọ̀kọ̀ ahọ́n dé. Ìyẹn ogún ọdún ó ń bọ̀ wá jóni lọ́wọ́. Àkàrà máa tún ṣepo jẹ̀mẹ̀tẹ̀ gbọ́mọlé lọ́wọ́. Kí ló tún kù tí ó ṣe?
Wa èló lélẹ̀?
80 naira.
80 naira.
Ìtumọ̀ ₦80.
Owó ti pé, mo sọ fún pé 120 ní.
Àwọn wo ló ń bá sọ yẹn? Èmi yẹn kọlà, mo kọlà sójú àbí?
Mi ò lè sọ o.
Fún mi ₦20 mi.
Ẹ̀yin lẹ mọ̀.
Fún mi ₦20 mi, o ti rí mùmú.
Wọ́n bá yín lọ.
Ẹ ti ráwọn tẹ̀lé máa gbá àbí.
Ẹ múra sí i.
Olóhùn ìkọ̀kọ̀, ẹ múra kẹ́ ẹ máa.
Torí àwọn èèyàn máa kàn sí gètè ní àwòkù sí gbogbo wọn ní.
Báwo?
Bros Valley.
Ṣé mo bá yà mí?
Màmá wà nílé. Ẹ̀tọ́ mi o.
Màá rí ẹ.
Ẹ̀tọ́ mi o.
Olóhùn ìkọ̀kọ̀, ẹ múra kẹ́ ẹ máa ṣe. Onímọ̀jáyé gbọ́, ẹ múra kẹ́ ẹ máa ṣe. Kò pẹ́ títí ohun àṣírí ahọ́n. Kò pẹ́ bóyá ohun ìkọ̀kọ̀ ahọ́n dé. Ìyẹn ogun ọdún ó ń bọ̀ wájú.
Sake, èmi ni, èmi ni. Ẹ Àlàmú.
Bàbá ọ̀rẹ́.
Ẹ̀hẹ́n, ṣé rí arákùnrin tí mo sọ yẹn, ó ti délé yín báyìí.
Ṣé kí ni?
Mo rí, ó wà ń bẹ báyìí.
Ó dá ẹ lójú?
Ẹ, in fact, ó ti wọlé.
Ó wọnú ilé mi àbí wọnú ilé mi? Bọ̀dọ̀ ọmọ kan, ọmọ kan, má jẹ́ kí anybody rí ẹ, ó máa lọ ẹ. Mò ń bọ̀ sí i, wàá gbúrò gbọ́.
Ok.
Àtòkà àtòyè nígbà tí òṣùwọ̀n bá kàkó wọ́ sílẹ̀. Ọjọ́ la ṣàlàyé irú òbí rẹ̀. Àtòkà àtòyè nígbà tí òṣùwọ̀n bá kàkó wọ́ sílẹ̀. Ọjọ́ la ṣàlàyé irú òbí rẹ̀. Àtòkà àtòyè nígbà tí òṣùwọ̀n bá kàkó wọ́ sílẹ̀. Ọjọ́ la ṣàlàyé irú òbí rẹ̀. Àtòkà àtòyè nígbà tí òṣùwọ̀n bá kàkó wọ́ sílẹ̀. Ọjọ́ la ṣàlàyé.
Baby, what's up? What happened? Seth said you were traveling. Okay, sir. Sure. Oh.
Sure, okay.
I'm okay. Kí ló wá gbàgbé? Oh.
Kò lè sí any problem.
No, not at all. No problem. I'm okay. Wọ́n ti rẹ̀ mí, mo ní kí n relax.
Màá pẹ̀lẹ́ fún.
Are you going back?
Mo ní láti àbàbọ̀ fáńkẹ́.
Let me come and walk you.
Mama, mama, mama.
No.
Ó dà ìpòrí ẹ̀ dànù. Ó dà ìpò wọ̀ wèrè. Now listen to me. Let this be the first and the last time. Ní ilé ayé ẹ, má tún pè mí mọ́. Tó bá rí mi tí máa ń bọ̀, tí máa ń gba pàtó kó gba pàtó sí. Ṣé fẹ́ túlẹ̀ mi ni? Ṣé fẹ́ túlẹ̀ mi torí Ọlọ́run? Ṣé fẹ́ túlẹ̀ mi ni? Fún ẹ lọ pè mí lórí fóònù. Ìyàwó wà lẹ́kọ̀ọ́ ìyàwó mi o, ìyàwó mi yálè. Ó ṣe kí ni wọ́n? Mo ní bẹ́ẹ̀ sí mi bí anybody. What nonsense! Please, let this be the first and the last time to my ever bá mi tó rẹ̀ wò. Idiot, ọ̀dẹ̀, aláìníṣẹ́.
Sake.
Get out! Tó bá dọ̀bà fún mọ́tò pa ẹ́.
Táyé mo bá dàgbà àtọ́ mo bá. Pẹ̀lú ẹni là á mọ̀, a ó mọ̀ tẹlòmíràn o. Àgbà lòun pálọ̀wé, ó ń pa á ní ọkọ alámù. Dànù délẹ̀.
Kẹ́ ẹ máa ṣe. Onímájàyé gbọ́. Ẹ múra kẹ́ ẹ máa ṣe. Kò pẹ́ títí ohun àṣírí ahọ́n. Kò pẹ́ bóyá ohun ìkọ̀kọ̀ ahọ́n dé. Ìyẹn ogún ọdún ó ń bọ̀ wá jóni lọ́wọ́. Àkàrà máa tún ṣe kó jẹ̀mẹ̀tẹ̀ gbọ́mọlé lọ́wọ́. Kí ló tún kù tí ó ṣe? Ẹ kígbe olè, olè, olè àgbèrè, olè. Ẹ kígbe olè, olè àgbèrè, olè. Dọ́kọ̀dọ́kọ̀, olè. Olọ́kọ̀ ń lé, olè. Àdáyà, olè. Oláyà ń lé, olè. Aṣẹ́wó, olè. Onítẹ̀lọ́rùn, olè. Ẹ kígbe olè, olè. Ìrídìí ọ̀kẹ́ o, olè. Oníṣìná, olè. Ẹ kígbe olè, olè. Olè àgbèrè. Dọ́kọ̀dọ́kọ̀, olè. Olọ́kọ̀ ń lé, olè. Dáyàdáyà, olè. Oláyà ń lé, olè. Onítẹ̀lọ́rùn, olè. Aṣẹ́wó, olè. Ẹ kígbe olè lé, olè. Ìrídìí ọ̀kẹ́, olè. Oníṣìná, olè. Oníṣìná, olè. Oníṣìná. Olóhùn ìkọ̀kọ̀, ẹ múra kẹ́ ẹ máa ṣe. Onímájàyé gbọ́, ẹ múra kẹ́ ẹ máa ṣe. Kò pẹ́ títí ohun àṣírí ahọ́n. Kò pẹ́ bóyá ohun ìkọ̀kọ̀ ahọ́n dé. Ìyẹn ogún ọdún ó ń bọ̀ wá jóni lọ́wọ́. Àkàrà máa tún ṣe kó jẹ̀mẹ̀tẹ̀ gbọ́mọlé lọ́wọ́. Kí ló tún kù tí ó ṣe? Ẹ kígbe olè, olè, olè àgbèrè, olè. Ẹ kígbe olè, olè, olè àgbèrè, olè. Dọ́kọ̀dọ́kọ̀, olè. Olọ́kọ̀ ń lé, olè. Dáyàdáyà, olè. Oláyà ń lé, olè. Aṣẹ́wó, olè. Onítẹ̀lọ́rùn, olè. Ẹ kígbe olè, olè. Ìrídìí ọ̀kẹ́ o, olè. Oníṣìná, olè. Ẹ kígbe olè, olè, olè àgbèrè, olè. Ẹ kígbe olè lé, olè. Dọ́kọ̀dọ́kọ̀, olè. Olọ́kọ̀ ń lé, olè. Dáyàdáyà, olè. Oláyà ń lé, olè. Onítẹ̀lọ́rùn, olè. Aṣẹ́wó, olè. Ẹ kígbe olè lé, ìrídìí ọ̀kẹ́, olè. Oníṣìná, olè. Oníṣìná, olè. Oníṣìná, olè. Oníṣìná. Olóhùn ìkọ̀kọ̀, ẹ múra kẹ́ ẹ máa ṣe. Onímájàyé gbọ́, ẹ múra kẹ́ ẹ máa ṣe. Kò pẹ́ títí ohun àṣírí ahọ́n. Kò pẹ́ bóyá ohun ìkọ̀kọ̀ ahọ́n dé. Ìyẹn ogún ọdún ó ń bọ̀ wá jóni lọ́wọ́. Àkàrà máa tún ṣe kó jẹ̀mẹ̀tẹ̀ gbọ́mọlé lọ́wọ́. Kí ló tún kù tí ó ṣe? Ẹ kígbe olè, olè, olè àgbèrè, olè. Ẹ kígbe olè, olè, olè àgbèrè, olè. Dọ́kọ̀dọ́kọ̀, olè. Olọ́kọ̀ ń lé. Dáyàdáyà, oláyà ń lé, onítẹ̀lọ́rùn, aṣẹ́wó. Ẹ kígbe olè lé, ìrídìí ọ̀kẹ́, oníṣìná, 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 oníṣìná.
Kí ló pa ẹ́ lẹ́kún? Kí ló dé tó ń sunkún? Ọmọ kú lọ́wọ́ ẹ̀, mo fìyà jẹ, mi ò tọ́jú ẹ̀ tó. Kí ló wá ṣe? Àkókò mi kò máa sunkún. Ṣé tẹ́nibọ̀dì bá wọlé tó bá bá lórí ìkúnlẹ̀ tó yẹ tó ń sunkún, kí ló kó máa sọ pa mi? Kó máa ní mò ń fìyà jẹ.
Ọkọ mi, jọ̀ọ́ má bínú. Jọ̀ọ́ mi sílẹ̀, má kú síta. Jọ̀ọ́.
Ṣorí ilé ayé ta wà, àìrú ilé rí afẹ́bẹ́rẹ́ bọ̀ lọ́rọ̀ ni. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí tí ò dẹ̀ tó ní ṣẹlẹ̀. Yes! Kò sẹ́ni wọ̀ tó kọjá ṣiṣẹ́. Jẹ́ ká gbà pé àṣìṣe àbí iṣẹ́ ìṣòro. Ṣe wálé tí mo wálé, kì í ṣe bí a pé mo wá pé bí a mò ń ṣọ́ ìkiri. No! Àwọn Ghana náà ló ní àwọn ṣe democracy day, àwọn lè declare 2 days break for everybody. Nǹkan ní kìkì ní as opportunity wọ́n fi kíyàwó mi. Mi ò plan ẹ̀, mi ní plan fún mọ́ bọ́ ní. Nǹkan ní kí mi surprise visit fún ẹ. But all the same náà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Surprise ló bá dé, àbí? Surprise ni, surprise ni. So wọ́n ìgbà tó bá ń mú ẹ tó fi ń sọkún tó fi ń ṣe báyìí, cheer up, okay? It's part of life. Ẹ̀yin ṣe ló ẹ̀dá rẹ̀. Kí lẹ ní tí ò lè jẹ?
Kò sí nǹkan tẹ́lẹ̀ tí ó sì ní.
Ah. In that case, báwo? Bá mi ṣe ẹ̀fọ́ rírò, a tún fi this spice ẹ̀ bó ṣe máa ń ṣe ẹ̀fọ́ rírò, wọ́n bá mi ṣe àmàlà dúdú. Àmàlà. Ìyàwó mi. Àmàlà dúdú. Yes. I love you. Hmm? Love you.
Ìmọ̀ràn, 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 ìmọ̀ràn àgbà dára kò lábùkù kan. Ìmọ̀ràn, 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 ìmọ̀ràn àgbà sunwọ̀n kò lábàwọ́n kan. Àgbà òde dẹ́kẹ́.
Tẹ ẹ bàbá mi sọ̀rọ̀ tí mo kò sí lẹ́nu mi. Gbogbo nǹkan tẹ̀lé ní kí n ṣe pátápátá lórí ọ̀rọ̀ ìyàwó mi, gbogbo ẹ̀ ni mo ṣe láìkọ̀ọ̀kan. Kí ló wá dé? Kí ló wá dé tí ìdánwò tẹ gbé lé mi lọ́wọ́? Kí ló dé tí ìdánwò tẹ gbé fún mi tó fi di àdánwò mọ́ mi lọ́wọ́, Daddy? Daddy, why?
Káyọ̀dé, ọmọ pé béèyàn bá ti rí àdánwò nílé ayé, àdúrà kó wọn mọ̀ rádàn tán ní ọmọ gbà. Ò mú ìyàwó rẹ orí báyìí, kò fojú ara rẹ, kódà ọtún gba lọ́rùn ọwọ́ mú. Mo sì ní ọ fàmọ́ra, bọ́ náà sì fàmọ́ra. Ó ti dọ́kun inú ọmọ ẹgbẹ́ ọ̀pá ìyàwó rẹ lápáyé nu, ó ti pa lápáyé.
Bí a kò yé ọ̀rọ̀ apásáyé kọ́ là ń sọ yìí. Gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn tí gàjọ mímì lọ. Nínú ilé mi, kí n bá ọkọ lórí. Ẹ wò, ṣe bí mo ṣe wà, ó ti sùn. Ẹ̀mí mi ò gbé mọ́, ọkọ mi ò gbá mọ́. Ẹ wá tí mo wá síbí lẹ́nu, wọ́n ní kó yẹ kí n lè sọ fún yín kí n tó ṣe anything stupid, torí mo mọ nǹkan tí mo lè ṣe. Mo mọ nǹkan tí mo lè dánwò. Mo lè ṣe 10, mo lè ṣe 15. Èyí wá gbúrò. Máa dá gbogbo ẹ̀rú. Mo lè lókun ìrọ̀rùn, mi ò mind.
Wàá gbọ́. Ó kó ìwúwo rírì káwa rírì. Sọgbọ́n tọ́rọ̀ bá rí bó ti rí nǹkan kan láti tẹ̀lé mi.
Àgbà òde dẹ́kẹ́, ìrírí tán rí náà fi ń kọ́ wa. Òye tá a gbà ní náà fi ń kọ́ wa. Àgbà ló lọ́gbọ́n.
Torí tọ́rọ̀ bá ti di ilé ìṣúrù la máa ń ní sí.
Sùúrù ní ilẹ̀ tó tiẹ̀ kí máa ní sùúrù. Nígbà tí mo rí ọ̀rẹ́ mi pẹ̀lú ọkọ mi ní the same bedroom, ẹ wá ní kí n máa ní ẹ̀wò tí kò bá kí n ṣe torí tí kí mo fi wá ṣe ń bí.
Wọ́n sọ fún ẹ pé kò ní sùúrù látàwọn ohun àti tó bá ní sùúrù, kí ló wá fẹ́ ṣe?
Tí mo fẹ́ ṣe, tèmi fẹ́ ṣe, èmi tí mo lè ṣe pọ̀, máa pa yìí.
Wà ní sùúrù ni o. Nígbà tó kùnrin iṣẹ́ tó ní wàá pa. Tó bá pa, ó mọ̀ pé àwọn ló fi ṣeré àti pé ẹ̀rọ jìnnà sí ẹ o.
Tó bá jẹ́ wọ̀n síbí ìlà òfin orílẹ̀-èdè wa fàyè gbà téèyàn bá pààyàn, wọ́n pa padà, wọ́n á pa ẹ́ gidi. Tó bá fún ẹ lẹ́wọ̀n, wọ́n ẹ̀pọ̀ ẹni. Sórí mo fi Ọlọ́run ọba bẹ̀, sùúrù mo fẹ́ kó ṣe o.
Okun ọ̀hún wó ruru káwa ruru náà. Wí ilé òde ṣẹlẹ̀ rí àfi bẹ́ẹ̀ bọ́ lọ́rọ̀ ni. Tó bá dẹ̀ torí ọkùnrin kan kú sọ̀rọ̀ torí obìnrin kan kú, ibi tó bá ṣe é sí gbígbọ́ ọkùnrin agbólẹ̀ tàbí obìnrin wá tún tọ̀ sórí ibẹ̀ ni.
Ẹ mọ̀ mí o, torí tẹ bá mọ̀ mí, ẹ dá wa èmi.
Wá wò kúrò bẹ́ẹ̀ tó mú dání yẹn tó fẹ́ fi gun tá tètè wọlé ká gbọ̀bẹ̀ lọ́wọ́ ẹ̀ kó wá fọ̀bẹ̀ yẹn gún rẹ̀, kí lóò lè ṣẹlẹ̀.
Èmi lẹ́mi.
Sórí ọmọ tó ṣẹlẹ̀ tí ẹ kọ́kọ́ mú kí ni yìí kọ́kàn ẹ wá ní ọmọ tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀ sórí mo fi Ọlọ́run bá bẹ̀ wọ́n ilé ò ṣẹlẹ̀ dá bílẹ̀ ìbọn lọ́rọ̀ ni inú ilé ẹ̀ náà tí máa ń jẹ kúté kúdodo nínú ilé ẹlòmíì ó jẹ eléyìí lọ kálukú tẹ̀tẹ̀ máa bí aṣọ yìí mo dúró ẹni tó ṣe ń tó dùn ní léyìí ó lè ṣe ń tó dùn mọ́yàn lọ́la mi. Ọlọ́run bá jẹ́ kọ́kùnrin wá lẹ̀ wá ní sùúrù mo mọ̀ bẹ́ẹ̀ mo fẹ́ kú tábà tètè gbọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ káwọn wá lọ kú rẹ̀ kọ́.
Ọ̀rọ̀ kan wáyé. Ẹ ti jẹ́ ẹ ṣe. Ọ̀rọ̀ kan wáyé. Ọ̀rọ̀ kùtà. Ọ̀rọ̀ tí gàdàgàdà yá. Yá yá yá. Fi sí ẹ ṣe.
Sọfọ dànù abó òsì. Àbá wọn wèrè, àbá wọn
Ayé àdá fọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Bàbá sunkún a máa rí náà. Ẹlẹ́bẹ̀dẹ̀ ń gbẹ́rù bọ̀. Adéyẹmí ló gbé pásù yẹn rán wá.
Lẹ́nu bàbá mi.
Ẹ wàá gbọ́ yìí. Ẹ filẹ̀. Ẹ wá parí àparò ajá kú.
Ìbá wa mílíọ̀nù ta. Àbá òun rẹ o.
Ọmọ òtẹ gbà. Bàbá mi, iṣẹ́ ìgara tán. Wàá 2 million.
Wọ́n ti gbé kọjá ò lè rí wo mọ́.
Fíìmù tó ń gbọ́ mi.
Ẹ wá gbọ́ o.
Bàbá.
Ẹ jọ. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ gbóhùn wọn wo. Ẹ fà àwọn ọmọ yẹn lẹ̀ fún gbóhùn wọn.
Bàbá.
Bàbá àgbà. Gbóhùn wọn. Ìyẹn ń yẹ yín sí pé Elédùmarè wà pẹ̀lú wa. Ó ní ẹ jẹ́ kí àwọn ọmọdé kó wá sí ọ̀dọ̀ mi. Ẹ fi ń gbóhùn wọn lábẹ́lẹ̀ yẹn. Àgbà yìí.
Sọfọ dànù abó òsì.
Ẹ jọ òní ni kò ní dọ̀là. Kà máa ṣe kí ni? Ẹ?
Bàbá, ẹ rántí pé ẹ jẹ mí lówó kan sílẹ̀ tẹ́lẹ̀.
Ogun ló máa pààyà bàbá ẹ̀.
Àbá gbà mí ò kàn.
Bàbá mi, mo ti times two lẹ̀. Yàrá ìyá ẹ̀ ò ní jèrè.
Mi ò dá ọ̀tẹ́ o.
Ẹ tó tí kí bá rí inú kìtòkè náà wọ́n máa ń gbé náà. Bàbá mi, ẹ ká fowó lè sọ tilẹ̀ náà kó sùn lébi lónìí náà.
Ẹ má ṣe yẹn bàbá o, ẹ jẹ́ ń gbélé sọ́wọ́ tó bá létà kẹ́ máa fún mi níyẹn o.
Ogun ló máa pààyà ẹ.
Ìbá ẹ wà mí lọ.
Ẹ jẹ́ ká lọ lóní ti ilé Olúwa. Àti gbé. Ṣé àmì? Mi ò gbọ́. Gbéhùn sókè. Ní orúkọ Jésù Kristi Olúwa. Àmín. Mi ò gbọ́.
Àmín, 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 àmín.
Sàmì lójúmọ́lẹ̀. Lójúmọ́lẹ̀. Sàmì lórúkọ Jésù. Gbóhùn sókè. Tẹ̀síwájú. Gbóhùn sókè. Gbé sókè. Jésù.
Àmín, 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 àmín.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Àwọn kí là ń gò kí àbí mọ́tẹ́ wọn pé wọ́n. Gbẹ́nu olórí burúkú. Ayé assassin kí ló jẹ́ kí ayé assassin ti pọ̀ ga.
Ọ̀gá wọ.
Assassin ti pọ̀ ga. Ọ̀gá kan náà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Tí àwọn àjálù ńlá míì tún jálura wọn, kí ló ṣẹlẹ̀?
Kí ló tún ṣẹlẹ̀ fún wa sọ? Kí ló ṣẹlẹ̀?
Àti Búkì.
Kí ló ṣe àti Búkì? Kí ló ṣe wọ́n?
Òun àtàdéyẹmí tí wọ́n máa sílẹ̀ fún mi. Wọ́n ti lásẹ̀ntì, wọ́n dẹ̀ ti kú.
Ikú ní ẹbí yẹn lọ. Irú kí ló dé? Irú kí ló dé?
Wọ́n mọ̀ ṣe tẹ̀mí ti ta. Wọ́n sì bí mo ṣe fẹ́ ṣe tẹ̀mí ti ta.
Lẹ́jọ́ kọ́ ló. Wẹ́rẹ́ rẹ̀ wá mi. Máa lọ sí police station kọ́
Ta ló fẹ́ ké sí?
Ìwọ wo bí táwọn yìí parí ìrìn àjò ayé wọn sí nígbà tí wọ́n fi wà wàdùwàdù ìpọ́njú pẹ̀lú wàhálà àtinú líle wo bí tí wọ́n parí ìrìn àjò ayé wọn sí. Ntọ́ wàá ṣe, ó ṣe sùúrù ni o. Sórí ìyàwó rẹ tó ń wí, iná alẹ́ lọmọ ẹranko yá gbẹ̀yìn yóò sì padà wá. Sùúrù lọ́wọ́ àṣẹ, àmọ́ gbé tìrẹ́yìn ẹ̀kọ́ nìkan.
Ah, daddy, ṣe rò pé yẹn ò dẹ̀ tún ní le díẹ̀?
Ẹ bá mọ̀ pé mo ti délé ayé yìí, ó ti ṣe díẹ̀. Bó o bá wá dẹ̀wò, bí ọ̀bá wá bọ́ sí i, wàá fi kan jọ mẹ́nu báyìí.
Bí ẹ ṣe wí, màá mú sàlóògùn. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àgbà, ẹgbà ń tán lórílẹ̀.
Ṣé kí ọmọ gbà nǹkan
Èyí lọ́wọ́ jẹ́ kí n máa lọ nǹkan tí mo wá sọ náà ni pé ẹ sọ yìí, ọkàn mi dẹ̀ túká. Ọlọ́run.
Àmọ́ ìgbà wo ló tún ṣe ní?
Ẹ ṣe bí eléyìí tí mo rí tẹ́lẹ̀, mo ní kí n yí padà sílé náà ni. Àbí?
Ẹ̀yin alákọ̀wé sá.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ kí n wá nǹkan kan fún kẹ́ni ó fi wẹ ọkọ̀ yìí fún mi. Ẹ jẹ́ kí n ṣe báyìí, kí n má kó owó yẹn lẹ̀ fún yín.
Ah, that's very good. That's very good.
Ọ̀dà sà. Màá tún máa rí yín o. Ẹ ṣé.
Èmi náà sì tún máa bàdúrà ràn lọ́wọ́.
Kí lórúkọ ọmọ yìí?
Débi pé.
Bímpé, ìwọ dà?
Òdèdèké ìrírí tọ́rí náà fi ń kọ́ wa. Òye tá a gbà ní náà fi ń bọ́ wa. Àgbà ló lọ́gbọ́n, àgbà ló lóye. Ẹ má pẹ́ nu àgbà ń rùn màjèsín ìwòyí. Ẹ má pẹ́ kí làgbà ń wí pẹ́rẹ́ òde òní. Ẹ má pẹ́ ìgbà àgbà kọjá ọmọdé òde òní. Kẹ́ ẹ gbà mọ̀ràn o, kẹ́ ẹ gbà mọ̀ràn o, kẹ́ ẹ gbà mọ̀ràn o. Ìmọ̀ràn, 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 ìmọ̀ràn àgbà dára kò lábùkù.
Pẹ̀lẹ́. Oya, oya, oya. Kí ló dé láì sọmọdé? Wàá lò ní. Oya, oya. Wàá dìde díẹ̀.
Ẹ ṣáà ti ló pa àwọn ilé.
Ẹ, oya. Pẹ̀lẹ́. Àlàáfíà lóògùn ọrọ̀. Mu díẹ̀ sí, pẹ̀lẹ́pẹ̀lẹ́, mu díẹ̀ sí. Wàá rí i pé àlàáfíà máa tó ẹ lọ́wọ́ nsìn. Wàá sùn, tó bá ti jí, àlàáfíà padà. Pẹ̀lẹ́. Gbórí sókè díẹ̀.
Báwo? Máì tí o jókòó.
Ṣé kò sí?
Mo fẹ́ kó jìnnà sí mi.
Fẹ́ bá mi sọ̀rọ̀ àbí?
Mo fẹ́ kó jìnnà sí mi.
Báwo ló ṣe ń ṣe yìí? Báwo ló ṣe ń sojú yìí? Dárayá náà. Kí n kò lè kọ́ mi.
Ọ̀rẹ́, ìyá tó ní ààrẹ òjò.
Ìyá Bímbọ́ o.
Ìyàwó ẹ̀, of course.
Ẹ̀hẹ́n, ìyẹn ni pé ara ìyàwó ẹ̀ ò yá, àgbọ̀ kankan.
Ẹ wo, ẹ gbàgbé tiẹ̀, máa bá fàájì yín lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé n tó ń sọ fún wa ni pé a nílò láti béèrè tara ìyàwó ẹ̀ ò bá yá gẹ́gẹ́ bí ọ̀rẹ́?
Nísìnyí, tí òjò bá ń pàkan rẹ̀, gbogbo alẹ́ jíjọ ń pa ọ́.
Jẹ́ ká gbọ́ ń pẹ́ dáadáa náà.
Sójú òjò tí ń pa yín ni.
Òjò ń pa wá.
Ṣé mi mo níyàwó mi? Mo ní kẹ́ máa bá fàájì yín lọ, ẹ fi ìyàwó mi lẹ̀.
Ah, ok, no problem.
Tálára bára òrùn bálára òrùn, kí ló kàn wá pẹ̀lú kókó àti kókó àti.
Wàhálà jẹ́ àwọn àṣefàájì lọ.
Mo like ẹ.
Èmi mo níyàwó mi o.
Mo like ẹ gan. And kò dẹ̀ sí nǹkan tó lè já ìfẹ́ kúrò lọ́kàn mi. Tó bá sọ pé òun fẹ́ mi lọ́la.
Màá sì ń lọ bẹ̀rẹ̀ lọ́la.
Mi ráyè.
Kò ṣé kìí ṣe lè tèmi já.
Mo ní kó.
Orí mi ò rán yín sẹ́ o.
Máa sì mí lọ mo ti.
Èmi ò rán yín sẹ́ o.
Kì í ṣe bẹ́ẹ̀.
Èmi gan ráyè. Mo kò mi ò ráyè. Má ṣe fàájì ẹ̀.
Kò sí wàhálà. Ọtí tí ń pa yín nìyẹn.
Kò pa mí.
Kí ló wá ṣẹlẹ̀?
Kò fàájì ni, ó ń bọ́ ara ni. Ọlọ́run.
Àgbà ló lóye, ẹ má pẹ́ nu àgbà ń rùn màjèsí wòyí. Ẹ má pẹ́ kí làgbà ń wí pẹ́rẹ́ òde.
Ẹlẹ́ẹ̀fẹ́ kankan.
Ẹ mi bí n bá fẹ́ nǹkan màá ti béèrè.
Ó tẹ̀ kí fún ní omi tútù sà.
Ẹ mọ́ ṣèyí. Ọkọ rẹ ni kò pè jáde fún mi.
Ẹ mo ti pè wọ́n, àwọn náà ń bọ̀.
Ó ń bọ̀.
Máa tó jáde.
Ah, Daddy.
Ọmọ ìjọ mẹ́ta inú rẹ̀ ó dùn yóò dáa fún ọ.
Ẹ sà.
Sáré.
Ah, Daddy, ẹ sọ pé ń bọ̀ fún mi.
Ṣé ó yẹ kí n kọ́ wá gbàyè pé mo fẹ́ wá sínú ilé mi?
Ẹ wọ́n bí ẹ sà. Báwo ni ẹ ti yín?
Ẹ kókó lára ọ̀tá lè.
Ṣe ọ̀pẹ̀lẹ̀. Ó dẹ̀ wá kankan fún wa kí wọ́n jẹ àbí wò ní?
Ó ti fẹ́ ṣètọ́jú mi ni mo ní ó mọ̀ ṣèyọnu. Ìwọ mo wá rí.
Ó yín máa kọ́lé lọ́wọ́ sí kò sí nǹkan. Ẹ ń bínú ni.
Kó lè dáa náà ni. Kí ni tó ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti ìyá Bímbọ́ tó ń fi ń bá a jà ló ń bínú sí òun?
Ooo. Ìyá Bímbọ́, mo ní mi ò bínú sí ẹ. Ah, tó fẹ́ kí n máa tìdí sọ̀rọ̀ ni.
Ó wá bá mi, ó kàn mí lára. Ó lóun bá òun bínú, o ò ṣe bó ṣe ń ṣe sí òun tẹ́lẹ̀ mọ́.
Daddy, ẹ wo níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo ní mi ò bínú sí. Bẹ́ẹ̀ mo ṣe lọ́jọ́ mi fáwọn ọ̀rẹ́ mi káàkiri náà nìyẹn pé mo ń bínú, mo ń bínú, mo ní mi ò bínú. Gbogbo nǹkan tó bẹ́ẹ̀ ń béèrè mo ń fún, kò sí nǹkan tó béèrè tí mi ò fún.
Ẹ wò daddy, daddy, ẹ ṣáà bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ o, ẹ bá mi bẹ̀ nítorí Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀ kó dáríjì mi. Báwo jọ torí Ọlọ́run, ṣojú daddy ni mo tún ti ń bẹ̀ yìí.
Ọmọ ló ń bá òun jà, olóò bá jà.
Ó ń bá mi jà, gbogbo nǹkan ló fi ń bá mi jà, gbogbo ara ló fi ń bá mi jà. Kò ṣó ẹ̀ sí mi gbogbo nǹkan tí mo bá.
Dáhùn gbé àbí.
Message ẹ̀ náà ló send owó sórí àkáǹtì.
Tó sẹ̀ wọlé nìyẹn ṣá. Àtàwọn mo ti send owó yẹn, owó school fees àwọn ọmọ yẹn ni. Ṣé tí máa bínú sí, ṣé máa send yẹn sí? Mi ò bínú sí ẹ lọ́hùn.
Ó sì ní ń bọ́ ọjà, ń bẹ bínú. Ṣé ẹni bá ń bá èèyàn jà ní ó rántí pé ó yẹ kó ń sanwó sínú àkáǹtì fúyàwó òun? Mi rò pé ń bọ́ ọjà o.
Daddy yẹn kọ́ ni mò ń sọ. Kì í ṣe kíyàn fowó sílẹ̀ àbí kíyàn ra nǹkan, kíyàn ra nǹkan sílẹ̀. Báwo ń bá mi jà, ó ń finú bá mi jà. Báwo?
Ok, bọ́ kò lè mọ̀ pé mi ò bínú, yá dìde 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 yá dìde.
Dìde kó dì mọ́kọ̀ rẹ̀. Àbí? Ẹ wo, ẹ ti fẹ́ dorí mi rú o.
Daddy.
Nígbà tí irú ọmọ ìbá wá bá mi tó wá ké gbàjarè bá mi pé ọkọ òun bá òun jà, ó bá òun bínú. Wọ́n ní àgbà yìí sì wà lọ́jà, orí ọmọ tuntun wọ́.
Daddy, ẹ̀yin náà mọ̀ mi, ẹ̀yin ni mo jọ, mi ò lè fọ̀rọ̀ sínú. Tí ẹ bá sẹ́ mi lójú ẹsẹ̀, màá jẹ́ kó mọ̀. Mi ìbínú sí ẹ, tí má bínú sí ẹ ni wà láì dáadáa, màá ti wo, màá ti èmi màá ní, màá ti lù ẹ́ bí. Àbẹ̀tẹ̀ yìí ṣe yẹn.
Báwo ìkà ni ẹ?
Ọlọ́run, àní mi ò bínú sí ẹ, Ọlọ́run, àní mi ò bínú
wá wá. Oníkùn ló mọ̀ta o, ìjẹun ló mọ̀wọ́ ẹ̀ pọ́nlá. Ó bá ní ti bí ọnú níwọ̀n gbà tí èmi ti wà bí tó fọlọ́run sẹ̀rí pé ó bàjá tó mọ̀ wípé ìyìnlẹ̀ wa lọ tán kó tún bẹ̀rẹ̀ ìjà o.
Mi ò wá mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ tó fi ẹ́ gbà mí gbọ́. Mi ò bínú sí ẹsẹ̀, Ọlọ́run ló máa gbọ́. Mi ò bínú.
Kó o tújú ká kẹjọ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ kẹ máa múnú mi dùn. Àbí láàrin ẹ̀yin méjèèjì ẹ múnú mi dùn.
Bá mi wá oúnjẹ fún ẹjọ́ láti kan jẹ nǹkan kan tó lọ jọ.
Mi rò pé màá lè tó jẹun sẹ́.
Àmàlà tẹ máa ń à.
Inú mi kún.
Lọ́rọ̀ àmàlà fún ọjọ́.
Ẹni kí n fọkàn balẹ̀.
Fọkàn balẹ̀, kò séwu.
Àyà mi ń jà.
Má bẹ̀rù. Bíbélì ní ká má bẹ̀rù níbi tí ẹ̀rù kò sí.
Àbí kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Tínú bá dàbí bàkà síbò ni wọ́n sọ fún ẹyẹ kó wò.
Àwọn obìnrin bàjẹ́ sá. Mi ò tẹ̀ mọ́ kan mo mi ò ṣe mí.
Òwò náà pàwàdà.
Ìwà wo?
Ó ní ló ń ṣe nígbà.
Mo ṣe é ṣe nísìnyí náà, mo ṣe é ṣe àtọ̀sán àtòru, mo ṣe máa ń ṣe nìyẹn. Gbogbo ẹ̀ ó dájú ẹ̀ mọ̀ mí náà.
Ọmọ ìjọba bá rẹ̀ ní o ẹ̀ka rẹ̀.
Ah, Mama Junior, ṣé ẹ bínú? Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Àkújọ mẹ́ta, ṣọwọ́ yá. Mummy Junior, ṣé kò sí?
Ọ̀rọ̀ bàbá yìí náà ni. Ṣó mọ̀ yí pé ọmọkùnrin tó jẹ́ bá ń wò yẹn, ó fẹ́ fi àìdí ẹ̀ kó bá mi. Irọ́ dẹ̀ ló ń pa mí nígbà fún. Kò tí ì sí ẹni tí mi ò pè lérí ọ̀rọ̀ ẹ̀ kó bá mi bẹ̀. Gbogbo nǹkan tó bá jẹ́ṣẹ̀ tí máa fi ṣẹ̀ kó dáríjì mi. Bá ń wo orin kan ṣoṣo yìí náà ló ń kọ lẹ́nu pé mi ò ṣẹ̀wọ̀n. Ó ní mi ò ṣẹ̀wọ̀n o. Kò sí ẹni tí mi tí ì pè sí. Kódà mo pe daddy sí gan. Daddy bí, ó ní mi ò ṣẹ̀wọ̀n. À lóòótọ́ lóòótọ́, kò sí ní tí mo bí tí kò ṣe fún mi. Gbogbo nǹkan tó ń ṣe nílé double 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 double, kò tí ẹ̀ ń retí gan kí n pè ó kó tó di pé ó ṣe. Irú school fees àwọn ọmọ ń sìn yìí. Bí mo ṣe béèrè pé school àwọn ọmọ ti béèrè owó school àwọn ọmọ o, tí màá ṣẹ́jú pẹ́ báyìí, mo ti bá double money nínú account mi.
Ẹ dẹ̀ ní gbogbo wàhálà tó wà lẹ́yìn kò disturb school àwọn ọmọ.
Kò tí ì fi nǹkan kan, kò fi nǹkan kan sọ wípé nínú pé ká ṣe nǹkan sílé àbí ká fún mi lówó o. Ṣùgbọ́n ìhùwàsí ẹ̀ sí mi, ó yàtọ̀.
Ṣé rí àmọ̀ràn tèmi ò bá mú wá báyìí? Ó dàbí ẹni pé wọ́n máa ń tijú mummy yín díẹ̀díẹ̀ o. Mi bá ní kẹ́ ẹ lọ sọ́dọ̀ mummy yín, kẹ́ ẹ lọ ṣàlàyé fún wọn ìrìn àjò tó ti ń rìn látẹ̀yìnwá títí di ọjọ́ èní. So kálàáfíà kó lè wọnú ilé yín wá.
Òótọ́ ló sọ. Kí ló máa ń ṣe mí gan? Mi ò rò pórí mi gan pé. Kí ló dé tí mi ò ti ronú màmí pé kí n lọ sọ fún màmí? Ó dẹ̀ máa ń tijú màmí lóòótọ́. Ó máa ń tijú màmí o. Kò ń lè wojú màmí rárá rárá rárá. Tí màmí bá sọ pé báyìí ni kó ṣe, nǹkan tó máa ṣe nìyẹn. Màá lọ bá màmí.
Tíṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan ò kì í pẹ́ṣẹ́. Kẹ́ ẹ tètè mú ìrìn àjò yẹn pọ̀n báyìí báyìí, kálàáfíà lè wọnú ilé yín wá.
Ah, tí màá ṣe nìyẹn. Ṣùgbọ́n o, má sọ fún màmí tó bá ṣe ń ṣe wèrè ẹ lọ, kó máa ṣe wèrè ẹ lọ. Kò ná mi lẹ́nìtìn, kò tiẹ̀, kò ní meaning sí mi. But gẹ́gẹ́ bí ìyàwó tí mo lè rí pé ìhùwàsí ẹ̀ yàtọ̀ sí mi nílé, ó ní gbogbo akitiyan tí mò ń ṣe tó dójú wájú ń dẹjọ́ dẹ̀yìn dasùn tó máa ní pé ìgbà tí wọ́n náà rí tó wà bẹ́ẹ̀ yẹn ká ló fọ̀rọ̀ ẹ̀ lọ.
Oníṣìnà alágbèrè ọlọ́kọ̀,
Òun ló fi máa ní pé mò ń fọ̀rọ̀ ẹ̀ lọ. Mo ṣe ní kí n lọ́nà màmí.
onípàǹgbé alágbèrè aṣẹ́wó, àyàwálé lè yóò àbísùn ọ̀nà. Àǹtí onípàǹgbé ẹ̀sùn mọ́ bí sisi ọlọ́mọ o.
Ẹ ó yá, mo wá ń gbọ́, kí ló sọ pé ó ṣẹlẹ̀ báyìí?
Ẹ wo màmí, iná ń jó nílé mi o.
Iná burúkú ò mà ní jónú ilé ẹ̀.
Àmín. Bàbá yìí ti change pátápátá. Ó ti change. Kò tiẹ̀ ṣe bó ṣe ń bá mi ṣe tẹ́lẹ̀ mọ́. Kò sí nǹkan kan tí mo ṣe tó tiẹ̀ kọ bí ara sí mọ́.
Bí ti báwo?
In fact, ọ̀dọ̀ kò sí nǹkan kan tí ò ń ṣe fún mi o. Tí bá ní mo fẹ́ léyìí, á ṣe double ẹ̀ fún mi. Ẹ wo last week nsìn tí mo bi léèrè school fees àwọn ọmọ. Before I know it, ó ti jù sínú account mi. Mo dẹ̀ ti lọ cash ẹ̀, mo ti lọ sanwó yẹn. But àwọn nǹkan kan wà tó fi ń jẹ mí níyà, màmí.
Ìgbà tí wọ́n dẹ̀ notice nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé bí wàá dẹ̀ pé wàá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe o? Àbí ìyàwó ṣáà máa ń béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ pé "Ah, ìwà yín change sí mi o, kí ni mo ṣe o?"
Màámi, mo pè é, mo bẹ̀ ẹ́, ó ní kò sí nǹkan kan. Ó ní kò sí nǹkan kan.
Àbí kí la wá fẹ́ dá lẹ́jọ́ ń sìn? Ẹ́ ìjà lèèyàn ṣáà lẹ́yìn ńlá kúdùsù. Nígbà tí o ní kò kí ń ṣe pé ẹja ń sìn kálẹ̀ ẹja ẹ búra yín ẹ ṣe ń sìn, àmọ́ bá ṣe máa ránṣẹ́ sí i tá a máa ní pé kó náà wá sọ tẹnu ẹ̀ bọ̀ ó ń tọ́jú ẹ, kò sí nǹkan tó béèrè tó ṣe fún un, kí la fẹ́ dá lẹ́jọ́ ń sìn?
Kò sí ìjà kankan láàárín wa. Àmọ́ èmi mọ̀ pé nǹkan kan wrong. Mo mọ̀ pé nǹkan kan wà nínú ẹ̀ tó ń hide fún mi tí ò dẹ̀ fẹ́ sọ.
Tó bá ti di pọ́rọ̀ bá ń rí báyìí láàárín ọkọ àti ìyàwó, èèyàn máa ń fi sùúrù kún sùúrù ẹ̀ ni o. Àti pé ìwọ gan ò jọ mí. Ah, bàbá ẹ̀, ah, ó kárí láyé gbà yí ẹ̀. Abẹ́ ò lè gbé mi jà. Tó bá ń bá mi jà, mo mọ̀ bí mo ṣe ń mú nǹkan mi. Ah, tó bá dalẹ́ báyìí, tí n bá mú, tí ò bá nà sí, èèwọ̀ nà sí.
Màámi, kò sí nǹkan tí mi ò ṣe fún tán. Kò sí àrà tí mi ò dá fún. Kò ní meaning sí mọ́. Ah, ẹ wo, tó bá tẹ̀ wá di alẹ́, tó bá fẹ́ sùn ní kẹ́ wá wò, ó máa dì bí rẹ̀ níbẹ̀ ni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ resume iṣẹ́. A wá ká bó ṣe máa ká lélẹ̀.
Ó ṣe máa ká sí kọ́nà ẹ̀ lélẹ̀. Kò sí nǹkan tí mo lè ṣe fún un. Kò sí bí mo ṣe lè tẹra fún un. Kò ní mí ní o.
Ẹ máa gbọ́ nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé àti A àti B màá ránṣẹ́ sí náà ni. Tí wọ́n bá ti délé, sọ fún pé mo ní kó yọjú sí mi. Kí má ṣe ní ẹlẹ́jọ́ kan rò asọ̀pánù.
Ìyẹn tó bá dá mi lóhùn.
Ẹ́ Rárá.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe bá wò ó tèmi mọ̀. Kò ní dá èmi lóhùn. Kò ń ṣọmọ bẹ́ẹ̀, kò lè ṣerú ẹ̀, kò tiẹ̀ lè ṣerú ẹ̀ sẹ́mi ni. Ìwọ ṣáà jíṣẹ́ fún kó ní mo ní kó yọjú sí mi. Tó bá dẹ̀ yọjú sí mi, èmi á mọ ọgbọ́n àgbà tèmi á fi bá sọ̀rọ̀ náà. Ìwọ ṣáà ní kó ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Ṣé o ti gbọ́? Má bàjá.
Mami, mo ń ṣe sùúrù o. Mo ń ṣe sùúrù àmọ́ ọ̀rọ̀ ẹ ò yé mi mọ́. Mi ò tiẹ̀ lè, mi lè gbámú báyìí, mi lè sọ pé nǹkan báyìí.
Nígbà tí òṣùwọ̀n bá kakùn wọ́ sílẹ̀, ọjọ́ la ṣàlàyé irú
Ọkọ mi, ọkọ mi, yóò dáa fún ẹ o. Wàá dàgbà o. Ọlọ́run á dá mi sí o. Ẹ iṣẹ́ ò dẹ̀ ní díṣẹ́ mẹ́ ẹ lọ́wọ́ o. Ìyàwó ẹ̀ ni mo rí ló wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Ó ní òun notice pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, o ò ṣe dáadáa sí òun bóyá máa ń ṣe nínú ilé mọ́. Ní tilẹ̀ tán náà ó ní ò febi pa òun o. Tóun bá béèrè nǹkan, òun fún òun. Even lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló sọ pé o sanwó sí àkáǹtì owó school fees ọmọ. So ó ní kò sí nǹkan tó ń béèrè tó ṣe fún òun. Ó ní but ìwọ ẹ kò dàbí bẹ́ẹ̀ yẹn máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. So mo á ní kí n ránṣẹ́ sí ẹ. Tó jẹ́ pé ìyàwó ẹ bá ṣẹ̀ kí n bẹ̀ ẹ́ kó má bínú. Òun náà mo ṣe ránṣẹ́ sí ẹ o.
Ẹ mọ́mì, sẹ́ni mi gbọ́dọ̀ kọ́ọ̀tì yín ni. Mo fẹ́ kẹ́ ẹ bá ọ̀rọ̀ yín délẹ̀. Torí pé ibi tí èèyàn bá ti pè lórí, ẹnìkan yìí fi bẹ́ẹ̀ tẹ̀lẹ̀. Níwájú Ọlọ́run àti èèyàn, ìyá Bímbọ́ ò sẹ̀mí. Wàláhì kò sẹ̀mí o. Gbogbo nǹkan tó yẹ kó ṣe fún mi nígbà tí ẹ ti bá parí ìjà ń jẹ́ òní tẹ́ tí mo ti fẹjọ́ ẹ̀sùn ẹ ti bá sọ̀rọ̀. Kódà nínú ilé gan mo rí i pé ó ti change, ó ń ṣe dáadáa, kò ń jáde. Tó bá ti tibi iṣẹ́ dé, àjọ máa jókòó nílé ni. Mi ò, kò dẹ̀ sí nǹkan tó béèrè láyé tí mi ò fún un. Gbogbo nǹkan tó ń béèrè ni mo ń ṣe. So ìfẹ́ yẹn gan túbọ̀ ń gbòòrò sí ni. Ọlọ́run. Mọ́mì, ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ní káwọn ọ̀rẹ́ mi kan bá mi gbé mọ́tò kan wá, tòkunbọ̀ kan, kí n gbé fún kó máa fi kó náà tẹ̀ máa gbé nǹkan gbé lọ síbi iṣẹ́. Ṣé màá máa bàjá kí n máa ṣe yẹn fún un?
Ó ṣe ọkọ mi, Ọlọ́run á dẹ̀ máa bù sápò ẹ̀. Òun náà sọ bẹ́ẹ̀ náà, ó ní kò sí nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀ tó fún òun. Bóyá sọ pé kò sí nǹkan kan, ibi tí gbà bẹ́ẹ̀.
Ó ṣàbímọ fún mi. Àbí?
Tọmọ yẹn náà lèmi fẹ́ kẹ́ máa rò. Ẹ̀bẹ̀ tí mi kàn fẹ́ bẹ́ẹ̀ ni pé tó jẹ́ pé nǹkan kan wà ńbẹ̀ tó lè bá mi sọ, ẹ pera yín ẹ̀yin méjèèjì, ẹ dẹ̀ jẹ́ kó tán, ẹ yanjú ẹ̀ láàárín ara yín, ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín. Ẹ má gbèsù láyé o, èṣù ò ní ráyè lọ́dọ̀ yín o. Lágbára Ọlọ́run, ẹ jọ pẹ́pẹ́pẹ́pẹ́ fúnra yín, ẹ ní résù o, ẹ ní rélé nìyí.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣé gan-an. Mo dúpẹ́.
Káàrẹ̀ ọkọ mi.
Ọ̀rẹ́ mi, ṣé ọmọkùnrin tó kúrẹ́ ń bá ń wò ó? Ẹlẹ́tẹ̀ẹ́ of the highest order ni. Gbogbo àgbáyé pátápátá mà ni mo ti rán bẹ́ẹ̀. Orin kan pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan iná mà ló ń kọ. Mo lọ bá màmí gẹ́gẹ́ bó ṣe advice pé kí n lọ bá màmí. Ṣé o mọ̀ pé same thing náà ló lọ sọ níwájú màmí? Kò sí nǹkan kan iná ló ń sọ.
Ẹ orin wo la fẹ́ kọ sí gbẹ̀du ẹ̀?
Kò yé mi.
Torí ẹni tí wọ́n bẹ ìyá ẹ̀ sí, tán bẹ bàbá ẹ̀ sí, tí màmá tí yín tún lọ bá tí kò gbọ́. So ìrìn àjò wọn náà fẹ́ rìn lé lórí ná. Ohun tí èmi dẹ̀ wò ni wípé tínú ilé ò bá ti dùn bí ìgbẹ́ ní ìlú rí o, ewu wà ń bẹ o. Ewu wà ń bẹ.
Báwo má máa pa mí fáwọn ọmọ mi jọ̀ọ́. Jọ̀ọ́ mo fẹ́ lẹ́dàá bàbá àti ìyá ẹ̀bẹ̀ má pa mí fáwọn ọmọ mi.
Ṣáà fẹ́ sọ pé kẹ́ kó kúrò nílé ni báyìí. Ẹ lè kó kúrò nílé fún un.
Ó mọ nǹkan tí mo ti ẹ̀ ń rò ni. Mo wò bí a kì í lọ sí ọ̀dọ̀ àwọn tó ń ṣe ìròyìn, àwọn tó máa ń kọ nǹkan sínú pépà yẹn. Kí ló fẹjọ́ ẹ̀sùn wọn? Kí n fira mi kọ lọ́rùn báyìí kí n sọ pé mo fẹjọ́ ra, mo ti fi ọrùn mi, mo fọ̀rọ̀ ara mi, mo fi kọ́ ọkọ mi lọ́rùn kó má pa mí o. Kí n dẹ̀ tún lọ sí orí tẹlifíṣàn ní orí program tó máa ṣe, kí lọ parí, kí lọ polongo ẹ̀ lórí tẹlifíṣàn kó lè fi mí lọ́rùn sílẹ̀.
Kò dáa o. Ẹ fẹ́ fẹ́ di ara yín síta ni o. Gbogbo ohun tí àwọn oníwèé ìròyìn yẹn ò mọ̀ nípa ẹbí yín, gbogbo ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bi yín léèrè.
Kí ni màá ṣe báyìí Ọlọ́run mi tó kún bọ̀? Àbí wàá bá mi lọ bá bóyá tó ti jù wọ́ náà.
Bàtà ni ẹni tẹ́mi àti ẹ̀ òkè kíra tá a bá pàdé ńta.
Wọ́n dẹ̀ tún bọ̀ ọ̀rọ̀ jẹ́. Ọlọ́run, irú èèyàn wo ni ọmọ bá ń wò yìí báyìí? Báwo jọ má pa mí fáwọn ọmọ mi, má pa mí fáwọn ẹbí mi jọ. Àbí báwo ni nígbà tí inú èèyàn ṣókùnkùn báyìí tí èèyàn mọ nǹkan tó wà nínú ẹ̀ tó lè ń fẹyín sí mi.
Àfi kọ́ kẹ́lẹ́dàá mi ṣàánú mi, kó má fi kú mi sí, kó má fún mi, kó má jẹ́ kó lágbára àti lè.
Wo ìyàwó mi, torí nǹkan tí mo bẹ̀rẹ̀ lọ rà bá mi manage ẹ o.
Ẹ ṣé ma.
Ilé ni ilé ẹ, ṣé ò ń gbọ́ mi?
Yes ma.
Má fọyà o, ẹ̀gbọ́n mi nífẹ̀ẹ́ dénúdénú. Bó ṣe sọ̀rọ̀ ẹ, tó bá ṣó ẹ lójú fún ẹ, wàá yáyọ̀ jù. Wàá yáyọ̀ jù, ṣé ò ń gbọ́ mi? Kó wojú mi. Mi ò ń ṣalábòsí ìyá ọkọ mi. Tó máa dé, jẹun ti síwájú. Mo nífẹ̀ẹ́ dénúdénú.
Yes ma.
Bó bá ṣe fẹ́ kó rí fún ẹ, kó rí fẹ́ fún tó yàn mọ́. Ṣé ò ń gbọ́ mi? Ṣé o ń gbọ́rọ̀ tí mo sọ lágbára? Ọ̀rọ̀ ìyá a máa ṣẹlẹ̀ ọmọ lójú rẹ̀. Ṣé o mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Mo nífẹ̀ẹ́ dénúdénú. Ìwọ kó má wàá fàyọ̀jù sí ọ.
Yes ma.
Ṣé ò ń gbọ́ mi? Má yàyọ̀jù torí ẹ̀gbọ́n mi kò, ó nífẹ̀ẹ́ dénúdénú. Ṣé ò ń gbọ́? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ṣé lè yóò ti wá pọ̀ jù báyìí?
Ó pọ̀ jù.
Ah, ẹ ṣé máa o. Ẹ̀yin ẹ máa jèrè mí o. Ah, ẹ ṣé ma. Ah, ẹ ṣé. Ẹ ṣé ma. Ẹ wò ó, ẹ ní regret nǹkan tẹ́ ṣe. Èmi náà tó ń ṣe, mi ì ṣe ọmọ ní wàhálà. Ẹ̀gbọ́n yín gan wọ́n mọ̀. Mi ò ń ṣe ní wàhálà. Mi ò, ẹ wò ó, ẹ ṣé, mo dúpẹ́ o, mummy, ẹ máa jèrè ẹ o.
Àmín, Oyún inú ẹ̀ ó ṣe pàtàkì gan.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bá mi tọ́jú ẹ̀ dáadáa. Ọkùnrin àbíró, obìnrin àbíyè ni ìbejì làǹtìlanti là ń fẹ́. Ṣé ò ń gbọ́ mi?
Yes ma.
Òun má ṣiṣẹ́ wàhálà kankan o. Láì kó like iyán díẹ̀, kó pè mí tí wọ́n bá fẹ́ jẹ iyán àtẹ̀fọ́ rírò. Kí ni mo wà fún? Màá ṣe fún ẹ. Ẹ̀gbọ́n mi ò jẹ́ bẹ́ẹ̀.
Daddy, daddy.
Yóò dáa fún Ọbánjọ, ọ̀gá mi.
Ah, inú mi dùn pé mo pè yín, ẹ dẹ̀ jẹ́ mi. Lágbára Olódùmarè, ìbànújẹ́ ayé kò ní tọ́ sí yín.
Àṣẹ.
Ah, ẹ dàgbà.
Àṣẹ.
Ẹ fi èrìgì jobi.
Àṣẹ.
Ah, ohun tí mo pè yín fún ni ọ̀rọ̀ nípa ìyàwó mi. Ó ń fi ẹjọ́ mi sùn yàrá ń díà pé mò ń bínú sóhun, mò ń bínú sóhun. Mo dẹ̀ ń sọ fún ẹ̀yin yẹn pé mi ò bínú sí i. Ṣùgbọ́n kí n má fi yín sínú òkùnkùn ayérayé.
Yóò dáa fún ọ.
Mo láti tàn ìmọ́lẹ̀ sí ìwà tó hù tí mo fi ń bínú sí i. Òtítọ́ àtòdodo ni pé mò ń bínú sí i. Ah, ìyàwó mi ó bẹ̀rẹ̀ sí ń hùwà jágajàga, ìwà yẹn ó bẹ̀rẹ̀ sí ń hù léra wọn tó ń pọ̀ tó ń pọ̀, àwọn ìwà tó hù rèé.
Mo like ẹ, mo gbádùn ẹ gan. Honestly, mi mọ̀ pé o lè perform bẹ́ẹ̀. Mi wá mọ̀, ẹ̀rù ẹ ń bà mí. Mi mọ̀ bóyá wàá disappoint mi.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, ah! Dájúdájú n tó wà nínú ọkàn ẹ gbogbo ló sọ fún mi.
Bí ti báwo?
Nítorí wípé èmi ló yẹ kí n máa bẹ̀rù ẹ. Torí ìgbà yẹn ló máa di lọ́la. Ló máa sọ fún mi pé ó tún ti dá lómi tó better mi ló máa tẹ̀lé. Èmi gangan ló yẹ kí n máa bẹ̀rù ẹ o. Kì í ṣe ìwọ ló yẹ kó bẹ̀rù mi. Nítorí bí èmi ṣe wà yìí, ká ń pè ni mo wà.
Ìfẹ́ mi, mi ì lè disappoint ẹ. Ìdí ni wípé mò ń ronú báwo ni mo ṣe fẹ́ gbà ẹ́ lọ́wọ́ ọkọ ẹ.
Ah! Ọ̀gbẹ́ni, ní kíákíá bẹ́ẹ̀ yẹn ni.
Kíá.
My dear, ṣé o rí àwọn Yorùbá sọ wípé ọbẹ̀ tó dùn, owó ló pa. Now, let's go straight to the point.
Lórí èwo ni ẹ o?
Ó ti bẹ̀rẹ̀ o. Àti ìkófánlẹ̀ ó ti ń ṣe ní kíákíá o. Tibí, to promise me.
Owó. Owó là ń bá gbáyé. Ó yé mi, fọkàn ẹ balẹ̀, nítorí owó yẹn kò sí wàhálà. Tá a bá ti dénú mọ́tò, ju iye tó o béèrè lọ, màá kó lé ẹ lọ́wọ́.
Really?
Honestly.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé o ní nǹkan ṣe ni. Ṣé wàá rí n tó ṣẹlẹ̀ báyìí, darling?
Yeah.
Jẹ́ ká fi eléyìí ṣe ìbẹ̀rẹ̀.
Okay.
Ká fi ṣe bíi test run.
Okay.
Kí n wò pé bóyá lóòótọ́ o mean láti gbà mí lọ́wọ́ ọkọ mi àbí ò tiẹ̀ tó bẹ́ẹ̀ rárá.
Ìfẹ́ mi, pé mo fẹ́ gbà ẹ́ lọ́wọ́ ọkọ ẹ, mo fẹ́ ká toast ẹ.
No, no, no. On one condition. Jẹ́ kí n kọ́kọ́ gba tinú mọ́tò yẹn náà. Tí mo bá rí n tó bá gbé yọ, then we can toast.
Okay. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Let's wait and see.
Okay.
Ṣe báyìí.
Ah, eléyìí wà láàánú sí nǹkan. Ah, ọtí bayé jẹ́.
Eléyìí nìkan kọ́ o, ọmọ tó sọ̀rọ̀ yìí fún mi, nígbà tó sọ fún mi tán, Mo tún wá ṣèwádìí fúnra mi, mo wá ká ọmọbìnrin yìí pẹ̀lú ọkùnrin nínú ilé yìí.
O ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, kó àgbálẹ̀ mi o. Ṣé o mọ̀ pé tí kì bá ń ṣe ọpẹ́lọpẹ́ ẹ̀, kí ní burúkú tó pe rẹ̀ lọ́kọ mi tó ti ṣán lọ láti bí oṣù kan bí orí tán ṣọ́ngi, ó ṣe máa fi mí sílẹ̀ nìyẹn o, ó ṣe máa fi mí sílẹ̀ sílé nìyẹn.
Gbọ́ tèmi, ìwọ gan good fúnra ẹ̀ now. I want to assure you one thing now. Anytime you need me, just give me a call. I'm there for you. Bó ṣe àárọ̀, bó ṣe ọ̀sán, even tó bá jẹ́ òru, I will be here. Trust me.
Ẹ ṣe, o ṣe, ṣùgbọ́n nǹkan kan ṣì wà o.
Okay, what is that?
O máa promise mi pé in the next one week, kò síbi tó ń lọ, ò ní jáde lọ anywhere, ibi ìbàyìí ló máa wà.
Ah, so dẹ̀ fi ipò lẹ́mìí ẹ̀, ọkùnrin máa rè.
Wọ́n mi olómi ló máa rẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀ yẹn, tó bá ti ya eégún, ó yá ọ̀rẹ́ náà nìyẹn. Even if it is 2 weeks, mo wà nílé fún ẹ.
Let's wait and see.
It's okay.
Tá bá wá dórí pápá, àwa mọ
ẹni tá rẹ̀ lọ́wọ́ méjèèjì.
Àmọ́ Kánú àti Maradona láàrin wa. But mo fẹ́ jáde nísìnyí, mo fẹ́ lọ ṣe one or two things níta. Tí n bá ti dé, àwa bọ́ sórí field, àwa gbá bọ́ọ̀lù yẹn ní ojú pálí.
Ọmọ tó bá ní ìyá ò ní sùn, òun kò ní fojú borun. Mo wà nílé fún ẹ, lọ kó o dé ibi lórí wàá bá mi.
Ṣé òun threaten mi nìyẹn?
Ilé ò kì í ṣe threatening word.
Ọlọ́dẹ àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò.
Ọmọ pé mi gan burú fúnra mi.
It's okay, let's wait and see. But meanwhile, jẹ́ kí n bá get light food.
Kò sí problem.
Gbọ́, one week yẹn ò ní jáde sí sitting room o.
Kò sí wàhálà, mo wà nílé fún ẹ. Ọkùnrin làdá.
Mo bọ̀, jẹ́ kí n sáré bẹ́ẹ̀.
Ó tì kò jẹ́ rí bẹ́ẹ̀ ń bá.
Èyí tó wá burú jù, ní ọjọ́ kan mo lọ sí ìrìn àjò. Ìyàwó mi ò mọ̀ pé màá tètè padà wálé. Ó ti bá ìrìn àrè, ìrìn òsì, ìrìn òfò tó máa ń rìn, ó ti bá lọ. Ó wá fi ọmọ mi sílé, ìyẹn Bídèmí, ó wá kó àwọn oúnjẹ tì í.
Ayé mi o, ta ni mo ṣẹ̀? Yéè, obìnrin ṣe mí léṣe, obìnrin àrẹ ẹ̀ pa mí lọ́mọ, obìnrin òsì ẹ̀ pa mí lọ́mọ, ẹ gbà mí, nǹkan dé, ayé mi o, obìnrin fi ṣe ẹ̀ pa mí lọ́mọ, mo gbé o, dáná o, ẹ gbà mí, ayé mi o, ẹ gbà mí, mo dáná, mo dáná o, obìnrin ṣe mí léṣe, obìnrin òsì ẹ̀ ìrìn àrè, ìrìn olórí burúkú ẹ̀ òfin ṣe mí léṣe, ó pa mí lọ́mọ, ta ni mo ṣẹ̀? Ayé mi, ayé mi, mo dáná.
Ìgbà tí mo máa dé, òkú ọmọ mo bá nulẹ̀. Ìyẹn lọ́mọ mi tó kú tí ẹ bá mi sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn.
Ó ṣe ìtàn. Irú ẹ̀bẹ̀ wo ló wá ní kán máa bẹ̀? Ó yà mí lẹ́nu. Ṣé obìnrin gidi leléyìí? Èè, ọ̀rọ̀ ẹ̀ yà mí lẹ́nu o, ìyá Bímbọ́. Ó ṣe èyí tán. Tí wọ́n bá dẹ̀ rí ẹ ń sìn, wọ́n á rò pé ìyàwó gidi ni òun, kó òun ṣe ìyàwó gidi. Òun mọ̀ pé òun ṣe ìyàwó tí wọ́n fi ń tọrọ ìyàwó lọ́dẹ̀dẹ̀ ọmọ. Àhà, kí ló dé?
Ẹ̀yin obìnrin ẹ̀ rí bẹ́ẹ̀ ti báyé jẹ́. Ìkíni ká tó wá pè ọ̀rọ̀ tiẹ̀ yìí láàárín àwùjọ àwọn obìnrin.
Kò sí bí ṣe lè ká ìrókò. Báwo? Sà. Elédùà tó ti ń bọ̀ wò yóò bọ̀ wò. Yóò bọ̀ wò ayé rẹ̀. Ọ̀gbọ́ kìnní kan tó tojú sú mi ní ìjọ̀hún àná tí mo wá yín wá. Tí mo sọ wípé ọmọ yìí lòún bínú, ó wá yà mí lẹ́nu pé ọ̀nà tán fún mi.
Ọ̀rọ̀ yẹn àgbà náà ni. Ẹ ní nǹkan tá a bá fẹ́ kó bàjẹ́ oní bá a ti ṣe.
Ẹ ò káre. Ṣẹ̀dá. Ọ̀gbọ́ bó lórin kan ṣe máa kọ ni. Ó ní kọ̀mọ̀mọ̀ sí ìtọ́jú òrírí. Kò sí ìtọ́jú òrírí. Eríkú yàmùyàmù lòun
Lóhun ó gbé dìde.
Bàbá ń bá yìí. Bàbá ń bá yìí ọ̀rọ̀ rè. Ó sọ sí lẹ́nu.
Ó buyọ̀ sí.
Ó buyọ̀ sí. Ṣùgbọ́n ọ wá jẹ̀bùrẹ́, ọ jẹ̀bùrẹ́ àwo olùgbẹ́bẹ̀. Wọ́n fi ṣèbínú. Àti wípé sórí sùúrù tó ti ní láti lẹ̀ wá, tírì ti sẹ̀ sí tójò ti rọ̀ sí, sùúrù náà lọ bẹ̀rẹ̀ sí ní lọ, ò gbọ́dọ̀ fi ṣèbínú. Wá tọ́jú obìnrin rẹ.
Dádì, Mi ò lágbára kan láti kọ̀rọ̀ sí yín lẹ́nu. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ohun tẹ́ bá ti sọ náà ní abẹ́gẹ́. Ṣùgbọ́n kí n tó lè gba ẹ̀bẹ̀ ọmọ yìí délẹ̀, òun náà bá mi fọwọ́ sí nǹkan kan tí mo bá fọwọ́ sí.
Ní mọ̀nà ká ẹ̀ yọ fara
Ó di dandan.
Ẹ Olú.
Mọ́ ọmọbìnrin yẹn wọlé wá. Ọmọbìnrin yìí, ìyàwó tí mo fẹ́ lẹ́yìn ìgbà tọmọbìnrin yìí lé mi jáde nìyẹn. Ìyá Bímbọ́ á gba ọmọbìnrin yìí gẹ́gẹ́ bí ìyàwó lẹ́yìn ẹ̀ tó bá ti gbà àbùṣebùṣe.
Ẹ yọ gbà náà ni, yọ gbà ni.
Láíláí láíláí, mi ò lè gbà láyé.
Ó ní ògbà kí ni? Ó ti gba ilé ìtàn. Ṣé o rò pé mi ló mú yó ni? Ọmọ wa ló wà ń bẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ni.
O ò rò tọ́kọ tó ṣe ni, o ṣe tó ń sìn wájú ẹ lọ́wọ́. Ó ti gba ilé ìtàn.
Ẹ jọ̀ọ́.
Kí ni?
Ẹ jọ̀ọ́ tó Màmá, mi ò bá ìyàwó kankan.
Jókòó fún mi, my friend. O gbà kí ni? Ó ti gba ilé.
Mi ò bá ìyàwó kankan wọ mi ò
Wọ́n ní yẹn jẹ.
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Wọ mí.
Dúró náà.
Ó lè kó láyà jẹ́, jẹ́ kí bọ̀dá mi, jẹ́ kí bá sọ̀rọ̀. Níbo ló bọ̀? A ní kó máa bọ̀, máa bọ̀, èmi mo máa bọ̀. Kúlẹ̀ síwájú ẹ̀, kúlẹ̀ síwájú ẹ̀, kí ló fẹ́ ṣe?
Ẹ wò, ẹ ní sùúrù.
Jẹ́ fẹ́ gbẹ.
Ẹ ní sùúrù. Àǹtí mi, àǹtí mi, ṣe ìfẹ́ kó wá síta bí ọmọ ọjọ́ 8. Ó tún mi pé màmí ò sí bí torí àwọn náà máa ń pọ̀ sí yín lẹ́yìn nínú ìwà àbàjẹ́. À ń fún yín gbà yẹn, ẹ̀ ń lérí fùrù kọ̀ọ̀kan bí ẹ mú ojú ọ̀nà. Ẹ wá ń tàka sẹ́yìn sí. Ẹ kéde ta síwájú kẹ́ ẹ bá bá ń bẹ̀. Ẹ ní choice kẹ́ ẹ tètè fàmọ́ra kẹ́ ẹ gbà because the judgment should be incommensurate with the offence. Kò jù bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ fàmọ́ra.
Ó rí pé ọ̀bàyéjẹ́ kan ni ọ́. Bọ́bí nǹkan tí ọkùnrin mi fi ń gbọ́n ní obìnrin nu.
Wo ọmọ mi, bọ́ sí, bọ́ sí, bọ́ sí ọjà rẹ. Má bọ̀ kúnlẹ̀ ẹ̀hẹ́n. Ká wọlé, ká wọlé ìyálé rẹ. Ìwọ ìyálé náà, ó yá, fàmọ́ra, fàmọ́ra. Ìyálé tí ìyàwó ẹ fara yín mọ́ra. Ọ̀ ń wò wọ́n ní ẹ ọ̀kárẹ̀. Ẹ ó yá, ó yá, èmi mo mọ̀ ń pàṣẹ. Ẹ èmi mò ń pàṣẹ. Bí mo ṣe wá wò yín, ẹ̀yin méjèèjì, àtọkọ àtàwọn ìyàwó, ilé yóò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ó ti finú sojú báyìí, ó sì fi ẹ̀yìn gbọ́mọ.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀ẹ́dọ̀ ọmọ pọ̀ bọ́.
Àṣẹ.
Ẹ̀yìn báwo wọ́n lọ́mọ wẹrẹ ìtàn lé kẹrẹ
Ilé alájẹ.
Jàǹpẹ̀rẹ̀ gbígba ojú bá wọlé kẹgbẹ̀rún ọ̀nà.
Ẹṣẹ.
Ilé àwúrẹ́gbẹ́.
Ẹṣẹ.
Ìwé èròbọ̀n ńlá kékeré níta tẹ́lẹ̀kẹ̀ ilé àkúnfowó àkúfọmọ àkúfàyà àkúfún ire gbogbo àkúfàyà lọ́ba náà.
Àtòká àtòyè, nígbà tí òṣùwọ̀n bá kakú wọ́ sílẹ̀, ọjọ́ la ṣàlàyé irú òbí rẹ̀. Àtòká o, àtòyè o, nígbà tí ọmọ bá gé ọ létí gẹ̀, tí wọ́n bá fi ka ìyànà ọ nínú pé ṣé bó ṣe yẹ kó tọmọ nìyẹn. Àtòká Àtòyè.
Àtòká. Àtòyè.
Àtòká.
Àtòká.
Àtòyè.
Àtòyè.
Nígbà tí òṣùwọ̀n bá kakú wọ́ sílẹ̀, ọjọ́ la ṣàlàyé irú òbí rẹ̀. Kí ni ipa tirẹ̀ o? Ipa òbí máa pọ̀ o. Irú èwo ni tirẹ̀?
Irú èwo ni?
Ṣé òbí rere ni àbí òbí bẹ́ẹ̀?
Àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni, wàá bẹ̀rù rẹ̀ o ní ibodè. Òwúre ni màá gbọ́ fọ́mọ mi.
Òwúre ni màá gbọ́ fọ́mọ kó ràn.
N ò ní fi ká tọmọ ọmọ mi.
Òwúre ni màá gbọ́
Ìka o.
Kó wá gbà lẹ́nu kó gbọ̀ràn ìmọ̀ràn àgbà.
Òwúrẹ́ mi máa gbọ́ kọ́ kó ràn. Àtòká àtòyé nígbà tí òṣùwọ̀n bá kákùn wọ́n sílẹ̀. Ọjọ́ la ṣàlàyé irú òbí rẹ̀. Àtòká àtòyé nígbà tí òṣùwọ̀n bá kákùn.